Ó lè gún mi lẹ́sẹ̀.
Ẹ tó kò.
Ìyá wa.
Èyí ẹ tún wá mi dé yìí.
Àbí ìyá wa.
Ẹ̀yin ọmọ yìí.
Ìyá wa, àti wá yín délé.
Mo mọ̀ pé ti délé. Kí lẹ tún wá ṣe ní àyín?
Àwa náà ti mọ̀ pé ìyá yín gangan lẹ wà.
Ẹ̀yà wa, ẹ bá ti wí fún yín pé ẹ mọ̀ wò kó mọ́. Gbogbo ohun tẹ́ ẹ bá máa ṣe, ẹ máa pè wá, á ṣe fún yín, á bá yín ṣe é.
Ẹ̀ta òkú ọkọ mi, ẹ jẹ́ mi náà mọ̀ ṣe díẹ̀díẹ̀. Ẹ ìgbà bá ń bẹ léwelèwe dùn mọ́ èyí tí ìdàgbà kí n mọ̀ ṣiṣẹ́. Ẹ jẹ́ mi náà, ẹ wọ́n ẹ kàn bà mí jẹ́ lásán ni. Ẹ jẹ́ mi náà mọ̀ ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí. Ẹ dákun ọkọ mi.
Ìyá wa. Ẹ wò, a fẹ́ yín fún wàhálà kankan. Ìyá wa, ẹ má wá sóko mọ́. Ìyá wa, ẹ má wá mọ́. Ohun tẹ́ bá ti fẹ́, a máa fún yín.
Yìí gan ṣe wà pọ̀ jù yìí.
Ó máa gbé díẹ̀ díẹ̀.
Tó bá ṣe pé àwa sóko náà, bí ìyàwó ṣe gbé rí wọ́n bọ́ ṣe máa lọ àbà náà nù.
Ìyìn Bí wọ́n ti
Ó yá ó yá ó yá ó yá, àwa là á
gbogbo ẹ̀ yìí kàn mọ́ gbé ńkọ̀.
Ó yá ó yá, ibẹ̀ sí ní ẹgbẹ́ ẹgbẹ́ ẹgbẹ́.
Ó dáa, ẹ ṣé, mo dúpẹ́ ọkọ mi o. Yóò dáa fún yín o.
Ìyá wa.
Ẹ̀yin náà dàgbà o.
Àṣẹ o.
Ẹ rọmọ ránṣẹ́ o. Ẹ rọmọ ṣàánú yín. Ẹ wò bẹ́ẹ̀ tí ń ṣàánú mi, ẹ̀yin náà ràánú gbà. Ọ̀rọ̀ yín ò ní dojú ẹ̀ wá jẹ́ wá kékeré kan kémi náà gbé lọ.
Ìyá wa.
A ní ẹ máa bọ̀ lẹ́yìn wa, ìyá wa.
Kò burú, ẹ ṣé o. Ẹ ṣé ọkọ mi o. Mo dúpẹ́ o.
Ẹ máa wọlé o.
Ọlọ́run ó dúró sí yín o. Ọlọ́run wà pẹ̀lú yín o. Ẹ ní dààmú láyé yín o.
Ẹ máa rọ ìyá wa.
Ẹ ṣé o.
Ìyá yìí ló wà. Ìwọ tó jóbìnrin láàrin wa tó yẹ kó o máa dáná.
Ebó sì ti dáa.
Ó jàyà dáná lé ní. Ó jẹ́ kára ilé ó gbádùn.
Ṣé mo fọ̀rọ̀ lọ má fi lọ mi dá sábojúgun lẹ́gbẹ̀ẹ́ tí? Níbo ìwọ náà ti gbà lọ látòrọ̀ tó ṣẹ̀ wá dé nísìn?
Ìjà rẹ̀ mò ń gbé.
Mọ́ gbèjà mi.
À ń torí Ọ̀jájá ọ̀já níta níjà lẹ́kùlé òun.
Ẹ̀yìn kò wá tán bí.
Èwo ni tiẹ̀? Èwo ni tiẹ̀?
Ẹ dákun, kí ni ìṣẹ̀lẹ̀ ń bí? Kí ló dé? Ẹbí mo ní o dáná ni.
Ìyá wa kò dáná o, èmi mò ń dáná, èmi mò ń dáná.
Àìrí kànṣe kan ní dò láàmú, torí bọ́ bá rí kànṣe kan ọ̀ ní jókòó kalẹ̀. Ẹ kò burú, wá wọlé lọ báyìí kó lọ́ọ́ rè gbé kòkò kó lọ pọnmi fún mi.
Ọwọ́ ẹ ta náà sì nǹkan kan látòrọ̀ o, àjọ lọ ni o.
Ẹ kò burú, bó bá tẹ bá ti jọ lọ kóun náà kó gìbò.
Yá mi, yá mi.
Wọn ò fẹ́ sẹ́ sí i.
Kí ni ìwọ náà ṣe? Kí ló ń ṣe? Torí ìsìn lọ bọ́ sí kinní tà ní àní rí mú mi wọlé.
Ìyá wa, àgbà yóò dálẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a bá yín sọ lóòrọ̀. Tẹ̀sí ní pé tó bá dọjọ́ rọ̀ pé ká wá yọjú wò yín ní àgbàlá ní àyìn. Ìdí tí àwa ẹ̀ta òkú mẹ́tẹ̀ẹ̀ta ta fi wá bá yín nìyẹn.
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Àbí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ káre ọkọ mi, yóò dáa fún yín.
Àṣẹ.
Ọ̀rọ̀ yín ó dayọ̀.
Àṣẹ.
Ẹ dàgbà.
Àṣẹ.
Ẹ níláárí.
Àṣẹ àṣẹ o.
Ẹ wò, ẹ lálẹ́ ẹ ní lálẹ́ lẹ̀. Iṣu ọmọ wà jiná fún yín jẹ.
Àṣẹ.
Ṣe rí bẹ́ẹ̀ ṣe ń tọ́jú mi, ẹ̀yin náà rọ ọmọ tọ́jú yín jù bẹ́ẹ̀ lọ.
Àṣẹ.
Torí pé ẹ̀ kúkú mẹyẹ tó sùn mí. Olódùmarè kàn dídì fífẹ́ mi sọ́kàn yín ni. Ẹ̀yin náà wà á rá láàánú. Gbogbo bí tẹ́ bá yà sí ẹ mọ̀ rá láàánú ni.
Àṣẹ.
Torí ọmọ láǹgìdì ìwọ̀lú àìníyà. Gbogbo bí tẹ́ bá ń dé báyìí ẹ mọ̀ rí ìyá àti bàbá yín bẹ́ẹ̀.
Àṣẹ.
Ẹni béèrè ọ̀rọ̀ lọ́fẹ̀ẹ́ di rẹ̀ gbọ́. Ṣé mọ̀ pé láàárọ̀ ẹ béèrè lọ́wọ́ mi. Ẹ ní Ìṣàkàn máa ṣe yín bíi kẹ́ ẹ máa wà pẹ̀lú mi gbogbo. Bíi kẹ́ ẹ máa ṣe mí láàánú gbogbo ìgbà. Bíi kí n sáà máa rí yín ní gbogbo ìgbà. Kò déédéé rí bẹ́ẹ̀. Ṣé rí nígbà tí ìyá àti bàbá mi tí wọ́n bí mi, wọ́n bí èmi náà lẹ́ta òkò bọ́n ṣe bí yín ni.
Ìyá wa.
Ṣé tí wọ́n fẹ́ gbọ́? Ṣé rí bẹ́yìn ṣe jẹ́ méjì lọ́kùnrin báyìí, tí kan ṣoṣo nínú yín jóbìn, bẹ́ẹ̀ náà làwọn méjèèjì tèmi jọ́kùnrin gbà náà lọ, èmi nìkan lóbìnrin.
Ìyá wa.
Ṣé wàá fẹ́ gbọ́? Àá mẹ́tẹ̀ẹ̀ta ń dàgbà, à ń dàgbà, à ń dàgbà nínú àánú Olódùmarè. Gbógun táwọn wí ṣe délùú wa lọ́dún náà lọ́nu. Ó kólé, ó kókó, ogun yìí ló kó àwọn méjèèjì tí wọ́n jọ bí àpò nígbà kan náà. Wá kèmí nìkan ṣoṣo gírógíró. Kò sẹ́bí, kò sára, kò síyá, kò sí bàbá. Fẹ̀kàntẹ́lẹ̀ náà ń ò lọ́rẹ̀ẹ́. Àwọn méjèèjì náà lọ̀rẹ́ mi tá a jọ rìn, bẹ́yìn náà ṣe ń tẹ̀léra yín kì í làwa mẹ́tẹ̀ẹ̀ta máa tẹ̀léra wa ńgbà náà. Ó wá múlé ayé le kánkankankan fún mi ńgbà náà lọ́hùn. Mi ò rẹ́ nìkankan tí mo fojú jọ, mi ò rẹ́ nìkankan tí mo lè fọ̀rọ̀ lọ.
Mo ṣàbẹ̀rẹ̀ sí ní bá ìjì ayé káàkiri títí títí. Ìrẹ́ nìkan nu sí mi pé òun fẹ́ fẹ́ mi ní gbogbo Olúwa. Ayé sú mi nígbà tá à ń wí. Bí mo ṣàṣe gbìyànjú títí tí mo wá sínú ìlú inú. Ṣe wá rí ìlú yìí tí mo wá? Lóòótọ́ mo kúkú lọ́kọ o, ṣùgbọ́n bí mo ṣe lọ́kọ tó, ìgbọ́ pa. Tí n bá gbọ́ pa báyìí, òjò ló rọ̀. Ìyé débi tí n ó pa. Ṣe wá nígbà tí ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta tún wá yọjú tẹ̀ ń ṣàánú mi, tó yẹ pé gbogbo ohun tí mo bá ti fẹ́ lẹ̀ ń ṣe fún mi. Mo wò pé Olódùmarè ṣe tó fẹ́ rẹ̀ mí lẹ́kún ni. Ẹ̀yin lẹ́ ń rẹ̀ mí lẹ́kún. Mo mọ̀ pé Olódùmarè ò fẹ́ kọjú alẹ́ mi ó korò ni.
Ọjọ́ alẹ́ yín ò sì
Ló ṣe rán yín sí mi kẹ́ ẹ máa ràn mí lọ́wọ́.
Ó ti tó ìyá wa.
Ẹ ṣe wá ń tọ́jú mi, ọmọ ń tọ́jú yín o. Ẹ̀yin náà rà láàánú. Gbogbo bí tẹ́ ẹ̀ bá ń dì ẹ̀ mọ̀ ráàánú gbà.
Inú oko àròjẹ.
Ó yà ọ́ náà lẹ́nu bẹ́ẹ̀.
Láti débẹ̀ pé ká kó gígí ní a máa kó.
Olúwa rẹ̀ jẹ́ ẹ̀kọ́ ní
Irú kí ni ká pè?
Olórí ibùkún ọ̀nù.
Èmi ń ṣe olórí ibú ọ, èmi Àdìó ni ọ.
Wọ́n ṣe olórí ibú lọ́kọ̀ ọ̀sán tí ó ti pọ̀ yìí.
Wọn ọbẹ̀ yìí ti ń mú ni mo ká.
Gbẹgbẹ́nu rẹ̀ dákẹ́, o tún bù wá lẹ́nu ni e. Ọsàn kan níbẹ̀ lọ́wọ́ rẹ̀ tí èpè.
Ẹ fi lẹ̀ ẹ́, ó ní èyí tóun ó mu lòun ká àbí èyí tó mu tí ó pa ọ́ tí ó ràn ọ́ lọ́rùn.
Ìyẹn tó ẹ o.
Dákun wí fún mi, ṣé ilé bàbá rẹ̀ díyà yìí?
Gbogbo nǹkan ni mo gbà o, mi ìgbà kéèyàn má gba bá ti tèmi ta yín o.
Àdìó, wo bí ilẹ̀ mọ́ ọ lónìí, ọ̀pá alábàárẹ̀ ṣègi o, ilẹ̀ ó sì ga jù ọ lọ.
Kí ló dé?
Ilé ó ga jù ọ lọ. Ṣé orí olórí ibú ni ọ?
Òun ṣeré ni àbí?
Dákun, kí ló ṣe?
Èmi.
Ṣé ẹ kí ló ṣe?
Kí ló ṣe?
Orí o, orí o, orí o.
Adio, Adio,
Adio, Adio, Adio, Adio, Adio. Adio orí ebúrò. Ọ̀dà bá ẹ ti pa. Ẹ pa kábíyèsí ọgbà, ẹ ti pa. Kábíyèsí ọgbà.
Agada bàjẹ́.
Ìyá wa o. Ìyá wa o. Ìyá wa o. Ìyá wa o. Ìyá wa.
Kí ni? Kí ló dé? Wọ́n farabalẹ̀ ṣàlàyé fún mi, kí ló ṣẹlẹ̀?
Àwọn ẹ̀ta oko ni.
Kí ló ṣe wọ́n? Kí ló ṣe tó kù?
Wọ́n ti kó wọn lọ sáàfin.
Kí ló ṣe?
Wọ́n lọ pààyàn ni.
Wọ́n náà pààyàn?
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Wọ́n láwọn ẹ̀tọ́ oko pààyàn?
Bẹ́ẹ̀ ni ìyá wa.
Ah, mo gbé. Yé, orí mi o. Wọ́n ní wọ́n pààyàn. Wọ́n ń kó ọ lọ ààfin. Wọ́n mọ̀ lọ́ntẹ̀. Ìwọ máa lọ́ntẹ̀.
Àwọn ẹ̀ta oko.
Ah, ah. Irú kí lè yọ Olódùmarè? Pààyàn, pààyàn. Ah.
Áwù, ẹ̀yin mà dájú o. Ènìyàn ẹlẹ́rara bíi tiyín, ẹ sì wò sùsù ẹ dẹ́mi rẹ̀ légbodò. Ẹ dákun, èmi lẹ rí lọ́bẹ̀ tẹ ìwà ru ọwọ́ gan.
Ẹ sì dájọ́ lọ́wọ́ ara yín nílùú tó bá wà.
Ẹ dákun, ẹ foríjì wa. Iṣẹ́ èṣù ni.
Ara tá a máa ń wíre o, iṣẹ́ èṣù ni. Ìgbẹ̀yìn ọmọ aráyé bá wù ẹ̀ka tán, ẹ máa parọ́ mẹ́sù. Èṣù náà sì ní í ṣe ń pa. Èṣù ọ̀hún ní í ṣe yín. Ṣèbí ìkẹta yín ló ti larí mọ́ igi àbáláyé o, tó sì gbẹ́mìí mì. Ṣé ẹ̀rí pé tùtù ń ṣe yín báyìí?
Kábíyèsí aláyé o, gbogbo olúmọye mo kí yín o. Ẹ jẹ́ á rántí pé láyé Olúgbọ́n ó dáa fọlúgbọ́n, Olúgbọ́n ṣe eré ni o. Láyé Àrẹ̀sà ó dáa fárẹ̀sà, Àrẹ̀sà náà ṣe eré ni. Láyé Ọwáràngún àga ó dáa fọ́ràngún, Ọ̀ràngún ṣe eré ni o. Kábíyèsí aláyé, ọ̀rọ̀ sùnùkùn lọ̀rọ̀ yìí o, ojú sùnùkùn ni ẹ jẹ́ á fi wò ó.
Ọ̀kàrẹ̀ ìyálóde, kábíyèsí, adé ò lórí adé, odídé adé ò sì lọ́rùn lẹ̀kẹ̀. Bí gbogbo ogi bá tán nígbó, wẹ̀rẹ̀gbó ò ní tán o. Bá a bá ní ká dijú ká bẹ́gi nígbó, tá a fi bẹ́yẹ̀ mọ́gi ànímọ́ o.
Ẹni ẹ bá bẹ́ bá kí súnmọ́ kí ni, tá a bá bá ọba gbélé tí abẹ ọba máa bẹ́ni lórí, tá a bá bá ọba pàlà ọkọ ọba ò ní Sani lẹ́sẹ̀. Ìka tó bá sì ṣẹ̀ báyìí ó di dandan kí abẹ ọba oge.
Kábíyèsí, ẹyẹ dìgbò làṣà, àṣà dìgbò lu ọ̀pẹ rẹ̀, ìyá ẹyẹ kú gbogbo ẹni eré lẹyẹ bẹ́yẹ ṣe.
Kábíyèsí, bájẹ́ lóòótọ́ lẹyẹ bẹ́yẹ ṣeré, èwo ti hù tó kù gbogbo yìí.
Ìyí ayídó, ẹ má mà jẹ́ ayí kòkò bẹ́ẹ̀, torí bá a bá yí kòkò inú alámọ̀ á bàjẹ́. Torí odó nigi, ìkòkò sì ní àmọ̀. Tó.
Kí ni ṣe ọ́? Àfihàn ló máa wá.
Balógun ara ọmọ ní ta.
Òsì ẹgẹ́sìn ní kẹ́sẹ́ ẹni ìrànjú bàbá ta ni ìbáṣetẹ̀ ní jẹ́rìí jàǹtẹ̀. Ẹ̀yin olóyè ọ̀rọ̀ yóò wáyé mi mọ́ o. Ìgbà wo lẹ́dẹ̀sùn láàlú asọ̀rọ̀ ànádìbámi kojú ó tó mọ́. Ẹ rántí pé abẹ́ta ifárí igun òun la yọ gègé àkàlàmọ̀gbò. Abẹ́ yìí kan náà la ifárun mọ́ àti òro kò yẹ kó dórí ẹ̀ lùlù kápójò sú abẹ́ òun mọ́.
Ọ̀dájú abiyamọ ní ọ̀tún fọ́wù ká sì torí ẹnìkan oṣù ká sì rán èèyàn mẹ́ta lọ ràwọ̀ ẹ̀sìn kí ló dé.
Kábíyèsí, ọgbọ́n ọlọ́gbọ́n lọ́lọ́gbọ́n fi ń jẹun. Aṣíwèrè èèyàn ní ọmọ wọn ìmọ̀ràn ara ẹ̀ gbà. Ọgbọ́n àti sùúrù la fi mẹ́rin wá wọ́ lówó kábíyèsí.
Kábíyèsí o, kábíyèsí, ẹ̀yin olóyè ẹ dákun, ẹ ní jókòó jákù, ẹ ní dàgbàrè láì gungi, ẹ ní ṣòfò ọmọ. Ẹ dákun o, mọ̀ọ́mọ́ ó ṣèèṣì ni, ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Àbíyèsí, wúrúkú làáyíká gbọ̀rọ̀gbọ̀rọ̀ làádọ̀bálẹ̀. Ẹja ṣe bí wọ́n ti ń ṣe ni o, kó lè rí bó ti yẹ orí kí akérèmọdò má padà wá wòwúrà yìí mọ́ wa lọ́wọ́, kó má wàá di pé omi ó padà tẹ̀yìn gbé wa lẹ́nu.
Ẹ̀yin ìlú mòye.
Kábíyèsí aláyé o.
Kábíyèsí o.
Bàbá Àdìó, mo kí ọ kú ìtẹ̀mọ́ra, o ò ní rírú ẹ̀ mọ́. Wọ́n ní irun ní í ṣonígbọ̀wọ́ orí, àtàǹpàkò ní í ṣonígbọ̀wọ́ ẹsẹ̀. Ṣe bí ẹ̀yin ni oní ìjòyè ní onígbọ̀wọ́ ọba. Àìfètémété, àìfèròmérò ló mú kí ọmọ ìyá mẹ́fà kú sóko ọgbà àfà. Ó ṣe ní láàánú wípé nǹkan nínú àwọn ẹ̀ta òkò ó ti filẹ̀ ṣaṣọ bora. Síbẹ̀síbẹ̀ a ó ṣe nǹkan tó yẹ ká ṣe. Ẹ dá àwọn ọmọ yìí padà sínú oko.
Tó bá di ọrún lòdì, ẹja pàdé láàfin.
Ẹ dákun kábíyèsí.
Kábíyèsí.
Ẹ ṣàánú mi. Ẹ̀yin olóyè ẹ dákun, ẹ ṣàánú mi.
Ẹ balógun, balógun, ẹ kó àwọn ẹ̀ṣọ́ kọ́kọ́ wọ sínú.
Bàbá olóyè! Bàbá olóyè!
Tánú o. Ìyá ìta òkò.
Ó bàbá, èmi nu.
Yóò sí.
Bàbá olóyè kò mọ̀ bá sí. Lórí ọ̀rọ̀ àwọn ìbẹ́ta mi ní ẹ ṣàánú mi, bàbá olóyè. Ẹ ní ṣòfò ọmọ. Ẹ dákun, ẹ ṣàánú mi bàbá olóyè, kò sẹ́nì kankan àfẹlẹ́dùn ọba. Ẹ má jẹ́ kó pa àwọn ìbẹ́ta mi. Ẹ dákun.
Ìyá ìta òkò. Ṣé ká yí òfin ìlú padà ni?
Ìníkẹ́ yóò fi ìlú padà bàbá. Ẹ bá mi ṣe lọ́mọdé ò lè mẹ́kọ́ jẹ kó mọ̀ra lọ́wọ́.
Ká ṣe ní kó tó pọ̀ ọba ìlàbí ọmọ fi ń bọ́ ọmọ ẹ̀wí.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni bàbá olóyè.
Ó dábàá náà. Bí àkókò bá ṣe yí padà tí n tó ṣẹlẹ̀ yóò wáyé, àjẹ́ wípé yóò ṣe ṣe. Káwọ́ padà sí àsìkò tá a ṣe òfin ìlú yìí ká tún ṣe. Tí ò bá wá ṣe ṣe bẹ́ẹ̀, ìyá ìta òkò, ká sọ òtítọ́ ká dábàá òfò. Bá a bá purọ́ ẹyẹ kó wulẹ̀ lọ ni. Wọmi ẹja ni kì í sàkàn.
Bàbá olóyè ẹ dákun. Ẹni sórí ibú ẹni ṣòfò ọmọ.
Sẹ́mi sá. Ẹni bímọ ọ̀ràn nípa ìwọ ló bímọ tó tọ́.
Àgọ́ onílé o.
Àgọ́yà ọ̀tá lè yún o. Bàbá Àdìó.
Ẹ kú àtòlú. Ó lè dá tẹ́ ń bá kiri.
Àwa mọ̀ nù. Bàbá Àdìó, ṣé ò sí nǹkan? Àmọ̀ rẹ̀ jà rẹ lájò.
Bẹ́ẹ̀ ni ìyálóde. Àgbàlagbà tó ń sáré inú ẹ̀ kan bí ò bá lé nǹkan á jẹ́ pé nǹkan le. Ẹ̀ka àràbà òdédé ya dínà àbà ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ló tọ́gi ní sùúrù.
Bàbá Àdìó, a kì í tẹ̀ tún fọ àjà. Bó bá bí tó o bá lọ gan-an ni kò sọ mẹ́.
Ìyálóde, ibi tó bá yẹ ká ti bá ọgbọ́n tá a bá bá àgọ́ mbẹ́ ọ̀rọ̀ á máa dún ní jọjọ.
Bàbá Àdìó, kápárà rẹ ó dájà o, kó má dájà bọ̀tì. Ibi tí agbára rẹ bá mọ, ibẹ̀ ni kò ọ̀nà gà mọ́.
Ìyálóde, tí èèyàn máa kó sómi kó tún máa sáfò tútù ni.
Ìkòkò kan ṣoṣo tẹ́lẹ̀gbára mi sì dórí. Wọ́n fọ́ ẹ̀wá ni kí wọ́n má ṣèdájọ́ bó ti tó àti bó ti yẹ.
Bàbá Àdìo, abẹ́rẹ́ sọnù, ẹni àfi Ṣàngó wá, ẹnìkan ṣoṣo ló kú, ṣé ká wá pààyàn mẹ́ta dín ní è?
Ìyálóde, bí ilé ẹni bá ń jó, a kì í pa koríko fẹ́ ṣe ọba jẹ. Ohun tó fi ìlú bá wí, òun ni ẹ ṣe. Tẹ́ ẹ bá kọ̀ tẹ́ lẹ́ẹ̀ ṣe, ọ̀rọ̀ òkè, àrà ọ̀sán, ọ̀sán ojú òru.
Bàbá Àdìo, wọ́n ní bólóòṣà kan ò bá wá kú, ẹnìkan ń gbàbọ̀ ẹ̀ bọ̀. N ò sì bọ́ ọ wí. Ọlọ́gbọ́n tó sùn tó faṣọ jóná, òun ló fọ́mù gọ̀rẹ́ lọ́rọ̀ sọ.
Ọ̀gẹ̀rẹ̀ tó rẹrù tó pàǹtẹ̀tẹ̀, àtẹ̀gùn tí ò tó nǹkan ní òwò.
Wá bàbá Àdìo, bí Ṣàngó bá wá pàràbà tó ń fagi ìrókò ya bíi tigi ńlá wa ni. Ẹyin díẹ̀ rẹ tó bá forí so àpáta yóò túká yánga ni, ó sì bá wàhálù náà ń bẹ̀. Kíní yóò mọ̀ tiẹ̀ mọ́ wá rere rẹ̀ rùn bí ọlọ́jọ́jọ́ àdúgbò níwájú ilé mi, ó bá wàhálù ń bẹ̀.
Mo kí gbogbo àpapọ̀ ẹlẹ́yẹ o. Ẹ ṣé, mo dúpẹ́ tí mo pè yín tẹ́ ẹ dá mi lóhùn. Torí bí ọ̀bá nídìí ẹ̀ṣẹ́ ìdédé iṣẹ́. Ẹ wò ó, inú mi dùn pé gbogbo yín lẹ mọ àwọn ẹ̀ta òkò tí ń bẹ láàrin ìlú wa yìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti wá ti àwọn ọmọ ọmọnú túbú báyìí o. Wọ́n ní wọ́n pààyàn. Wọ́n sì ní dandan àwọn ọ̀dàjọ́ ọkú fún wọn. Ṣé wọ́n mọ̀ pẹ́gùn tó bá gún ọmọ awo lẹ́sẹ̀, ẹsẹ̀ ọ̀gbẹ̀rì ló yẹ ká ti yọ. Àwọn ọmọ yìí sì rí aláàánú mi ni wọn. Bẹ́ẹ̀ bá ń gbọ́ kò gbọ́dọ̀ kú, àwọn ọmọ yìí ní ń jẹ́ bẹ́ẹ̀. Bí wọ́n bá wá ṣe bẹ́ẹ̀ tí wọ́n bá pa wọ́n bí ìgbà tí wọ́n kán mi lẹ́yìn ọ̀kan ni. Àwọn ọmọ yìí ni ò jẹ́ ráre, wọn ò jẹ́ ń jìyà, ẹ dákun ẹ gbà mí.
Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé ayán tó ṣẹ̀ wá ò lóró, ìgbín tó ṣẹ̀ wá ò ní jẹ́, pẹ́pẹ́yẹ tó ṣẹ̀ wá ìyẹn ò rẹ́yìn pọnmọ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ìyá, mo fẹ́ kẹ́ ẹ ṣe wọ́n ṣìbà láṣìbolo.
Òótọ́ ọ̀rọ̀ ló sọ. Ìyá, ẹ jẹ́ kó mọ̀ pa àwa la náyé, nítorí àwa la nọmọnọmọ kí ìyá rẹ̀ ó tún tún nà. Àwa gángan là ń lé ọmọ jáde báyìí nínú ìyá rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹni ṣẹ̀wá ó ṣẹkú.
Bẹ́ẹ̀ni.
Ènìyàn tó ń dojúkọ wọ́n ó dojúkọ àrùn.
Bẹ́ẹ̀ni.
Á fi yé gbogbo ìlú yìí wípé àwa gangan la náyé. Àbí bẹ́ẹ̀ kọ́ ẹ̀yẹ lẹ́yìn?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni o. Ẹ ṣeun.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ẹ ṣeun. A jẹ́ pé ayé kan kò sí fún ọmọ tó lu ọgbọ́n àwò.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni àtẹlẹpẹ́ kan kò sí fún ọmọ tó lu àgbà ìṣègùn.
Bẹ́ẹ̀ni.
Ọmọ kan ọmọ tó bá pọnmi ẹlẹ́yẹ ńkọ́.
Ọ̀rúnlàlà. Bẹ́ẹ̀ tí ń rí ìyá ẹ ṣe, mo dúpẹ́ gbogbo ẹ̀yin àpapọ̀ ẹlẹ́yẹ. Mo mọ̀ pé ń bẹ lẹ́yìn mi bíi kẹ́rù ọ̀bà mi. Ẹ wò ó, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Torí kékeré mo wà tí mo ti mọ̀ pé dá. Mọ̀jẹ̀sí ni mo wà tí mo ti lẹ́nu yín tèmi. Èmi délé ọ̀bàràkà, wọ́n ní kákò kí n jùdí, kí n juwọ́ lébélébé sẹ́yìn arógbàsọ láìbò tán. Mo rí jómojó, mo ráyọ̀ mo yọ. Ó wá kù dẹ̀dẹ̀ kọ́ta yọ̀ mí Jagunlabi tẹ́rí gbà sọ. Wọ́n ní kí ló pa mọ́ lọ́pàá lọ́pàá. Wọ́n ní kí ló gbèdè mọ́ lárùn lọ́ba ń gbèdè. Wọ́n ní nìṣólé ọ̀bàràkà mọ́ lẹ́yìn ìyá mi lẹ̀ mú mi lọ. Torí pọ́pẹ́ ní pẹ́ ní sáyàwó òde ògbólú. Ìyìn ní fúnni níyàwó òde èdò adífáfọ́mọ́ràn jèjì tí ìfọjọ́ gbogbo gore tí ìfọjọ́ kan dúpẹ́. Ó wá ní kinní yóò mọ̀ rí bó ṣe yẹ kó rí mọ̀, ọ̀nà yóò mọ̀ là bó ṣe yẹ kó là mọ̀. Wọ́n nítorí pé ń gbòòrè kò dúpẹ́ ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé o. Ẹ ṣeun o.
Kábíyèsí o, kábíyèsí, ọ̀rọ̀ pàtàkì kan mo mọ̀ wá rí yín fún. Ọ̀rọ̀ ìlú yìí mo ní wá pe àkíyèsí yín sí o, torí gbogbo bọ́rọ̀ ṣe ń lọ ìlú yìí kò gbọ́dọ̀ bàjẹ́. Kábíyèsí, ẹ ti sinmi sára jù kábíyèsí lórí ọ̀rọ̀ ìlú yìí. Awuyewuye ń lọ lọ́tún, ó ń lọ lósì kábíyèsí. Kò sì dáa kí gbogbo ìlú máa rọ́ kẹ́kẹ́ rọ́ kẹ́kẹ́ báyìí ká má mọ àtúnṣe tá a lè túnṣe.
Yèyé Ọ̀ṣun.
Kábíyèsí o.
Yóò dára fún ọ.
Àṣẹ Òdùmarè o.
Ẹ ṣé, mo dúpẹ́. Lóòótọ́ ni, nítorí ẹni tó ń bẹ lẹ́yìn odi kò mọ ohun tó ń ṣẹlẹ̀ nínú ọgbà. Wọ́n ní agbọ́n mi ní wọlé àwọn apẹja pàjùbà ní palẹ̀ àparò jẹ́. Ẹ sì mọ̀ pé ìgbà tó tó gbá ní ṣe baálẹ̀ agbọ́n mi, kọ̀ǹkọ̀ tó tó kọ̀ọ̀kọ̀ ní ṣe baálẹ̀ odò, ọkọ̀ tó bá tọkọ ní ṣe baálé lọ́ọ̀dẹ̀. Ẹ̀yin náà mọ̀ pé Mo tó ń darí ìlú ìkẹ́ tó fi mí jọba ìlú yìí ni.
Bẹ́ẹ̀ ni kábíyèsí.
Èmi ọba Adékànbí mo ń gbìyànjú tèmi. Adìyẹ ńláàgùn, ìyẹ́ rẹ̀ lè jẹ́ mú. Èmi náà ń tiraka, pàápàá jùlọ àwọn olóyè láàfin. Wọ́n ń finúkonú, wọ́n ń fi kùlùkù, wọ́n ń sínra wọn ní gbẹ́rẹ́ pàkọ́ nítorí pé kí ìlú yìí ó má bàa túká ni. Mo sì mọ̀ dájú pé lágbára Elédùmarè ìlú yìí ò ní túká.
Àṣẹ kábíyèsí o. Kábíyèsí, àwọn alálẹ̀ á tì yín lẹ́yìn.
Àṣẹ.
Àwọn ọ̀ṣẹ̀dá á tì yín lẹ́yìn.
Àṣẹ.
Àwọn bàbá bàbá ńlá yín ò ní jẹ́ ó bàjẹ́ lórí yín.
Àṣẹ.
Kò séwé tí borí pápá, bẹ́ẹ̀ ni kò sí ẹyẹ tí borí ayé kò tọ́. Ẹ̀yin lẹ́ borí àwọn ọ̀tá yín lẹ̀.
Àṣẹ.
Ẹ̀yin lẹ́ ṣẹ́gun wọn.
Àṣẹ.
Alálẹ̀ ilẹ̀ ó mú yín borí wọn.
Àṣẹ.
Lágbára Èdùmàrè.
Àṣẹ. Yóò dára fún yín.
Àṣẹ o.
Ojú ò ní tì yín.
Àṣẹ.
Yóò yẹ yín kò ní yẹ yín.
Àṣẹ Èdùmàrè.
Kábíyèsí, ẹ ti ṣe wá gé ìtàkùn ara ìrókò tọ́pẹ́ wà ní bàrókò báyìí.
Olórí, ọ̀rọ̀ kan lẹ̀ẹ̀kan baálé ilé kan jẹ́jẹ́ mo jókòó mi. Bí ọgbọ́n ò sì digi láì fi okùn dì í.
Kábíyèsí, ọ̀rọ̀ tí yóò bá dà kàn ikọ́ rí bí ẹja ni o, ọgbọ́n pẹ̀lú sùúrù ńlá fi mìíràn wọ̀lú.
Bẹ́ẹ̀ ni olórí, ọ̀rọ̀ náà sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí i. Ìṣó rèé kò ṣe ń pọ́nlá, iyọ̀ sì ṣe ń tú dànù. Bí mo bá bínú tán tí mo ré dà lórí ìkọ́, ayé a ní ọba òdòró ni mí. Bí mo tún wò sùnsùnsùn tí mo ní mo dá wọn lẹ̀, ayé a ní mi ò ṣayé eré. Á ti ṣe wá rìn tá a fi káyé já.
Kábíyèsí, ẹ wò, kò sí ẹ̀dá kan tó lè káyé jẹ́ ọ kábíyèsí, Elédùà nìkan lọ́mẹjọ́ dá.
Olórí, bẹ́ẹ̀ mo sì ti bá ọkàn mi pinnu nígbà mo joyè wípé mi ò ní ta ẹ̀jẹ̀ ẹnikẹ́ni sílẹ̀ nínú ìlú yìí. A ó ti ṣe wá ṣe é tá a fi ní jẹ̀bi Elédùà.
Kábíyèsí, Elédùà ó kọ́ yín o, ọ̀nà tẹ́ ò gbégbà tẹ́ ẹ̀ fi ní jẹ̀bi alára, tẹ́ ò sì tún ní jẹ̀bi ajérò.
Elédùà, ọba tí ń bá ní ṣèlú, ó sì dákun wá bá mi ṣèlú mi. Ẹ̀yin alálẹ̀ ẹlẹ̀ yìí, ẹ wá tì lẹ́yìn, ẹ má ṣe tì lójú. Bàbá mi, dákun mọ́ sùn, wọ́n jẹ́ kí ìlú yóò bàjẹ́ lé mi lórí.
Bàbá o, bàbá Fátókí,
Ẹ tánu.
ẹ ǹlẹ́ o, èmi ni ìyá àbẹ́ta ni o.
Ìyá ẹ̀ta oko.
Bàbá o. Ẹ ǹlẹ́ o, o bàbá.
Yóò yẹ ọ. Ẹ ǹlẹ́. Àmọ́ ààrẹ jalọ́gùn. Ṣé ò sí?
Bàbá, kò kúkú sí lórí ọ̀rọ̀ àwọn ìbẹ́ta mi ni bàbá. Ẹ ṣàánú mi, ẹ dákun, ẹ bá ń tó àwọn ẹ̀ta òkú lẹ̀. Ẹ dákun, kò sẹ́nìkan àfẹlẹ́dùn ọba, ẹ ṣàánú mi.
Wo ìyá mẹ́ta, ìwọ ló ń ṣíyàn bí ọkà. Ìbáṣepọ̀ o ti gbọ́ ohun tí mò ń bá ọ sọ látijọ́ òní. Àwọn ọmọ rẹ ìbá ti kúrò nínú ìpolówó kábíyèsí. Wò mí wò, wò mí wò, ẹ jẹ́ àṣìṣe wọnú ara wa.
Ẹ wò bàbá, n lè fẹ́ yín, n lè fẹ́ yín o bàbá Fátókí.
Wò mí, n ò ní kọ́ ọ fẹ́ mi. Àní kí bó ṣe ká máa bára wa dọ́rẹ̀ẹ́, eyín ò ní bá ọ sọ. Ọwọ́ mi ń gún ọ la kàn.
Kò gbọ́, ẹ mọ̀ sọ̀rọ̀ yín lọ.
Tá a bá ti bára wa dọ́rẹ̀ẹ́, òun ti tán.
Ẹ wò bàbá Fátókí, ẹ má torí ìṣòro mi kẹ́ ẹ wọlé sí ńlá o. Ẹ má torí pé ẹ rí mi nínú ìṣòro kẹ́ wá máa fi eléyìí kẹ́ ẹ máa fi wọlé sí ńlá. Ẹ dákun, mo bẹ̀ yín torí Elédùà. Tẹ́ ẹ bá máa ṣoore fún mi ẹ ṣe, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ní ṣe, mo ní ìgbàgbọ́ pé Elédùà ọba tí ń bẹ lókè yóò dá àwọn ọmọ mi sílẹ̀ kúrò ní polo tí wọ́n wà.
Ìyá mẹ́ta, ìwọ ọmọ ni sẹ̀mí níṣu kan ń ṣe ò léwùrà àgúnyán sọyán torí òun mọ ìgúnyán ewùrà dùn ún jẹ́ kémi àti ẹ ká fọwọ́ wẹwọ́ kọ́wọ́ wa bá a lè mọ́ sórí.
Kí ni?
Mo nífẹ̀ẹ́ rẹ ni. Ìyá mẹ́ta.
Ẹ wò bàbá Fátókí, tó bá jẹ́ pé lẹ́yìn ló kù Tèmi àti yín ó ṣe táwọn ọmọ mi ò fi kú ònù polo ìní ṣe elédùn ọba tí ń bẹ lókè yóò bá kó àwọn ọmọ mi kú ònù polo.
Àmọ́ rí i ṣé nínú ìlú yìí ṣí o oníyẹ̀yẹ̀ ṣé ń lọ rí parí mítìnì jájà.
Ìbà ó ìbà.
Ìbà ṣẹ.
Ìbà ó ìbà.
Ìbà ṣẹ.
Ìwé òtínú gbó pẹja nínú omi bẹ́ẹ̀ ni gèrè òtòdó mọ́ yàrá jùbà. Ibẹ̀yìn ìyá mi ọ̀rẹ́ rìn ìjàkọjàkùmọ̀ lójú. Ṣé bẹ́yìn ni yèrèpè ọ̀rọ̀ tí gbọ̀n lórí aláìgbọràn? Ológo sẹ́ni yín ẹ̀ lọ́rùn ẹsẹ̀ mi ẹ̀mí lógóńgó nọ́rùn tán náà dásẹ̀rí àfẹ́ni tí ò gbọ́ràn. Èmi júbà yín, ẹ jẹ́ kíbà tèmi ọ̀sẹ̀.
Ìbà ṣẹ.
Kòrún ní kòrún ní dòyìí ká ni. Bébí jòní ni mo wá bí tí mo mú ọ̀rọ̀ àwọn ọmọ ẹ̀tọ́ òkò wá bá yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì lérí ẹlẹ́ka fún mi gbà náà lọ, ẹlẹ́gbìjà mi jẹ́ nìkan kò ní sáwọn ọmọ.
Bẹ́ẹ̀ni.
Bóyá lẹ mọ̀ pọ́ bá Adékànbí ó ti fẹ́ dájọ́ kú fáwọn ọmọ yìí báyìí. Ṣé mo wá wò mí ràn báyìí káwọn ọmọ wọn kú?
Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀.
Ó ti jẹ́ bẹ́ẹ̀.
Ajá tá a wí fún títí tó lòun ò ní gbó dájá alágbára, àgbò tá a wí fún tó lòun ò ní gbà ó dàgbò ìmọ̀lẹ̀. Ọba Adékànbí, a wí fún ẹ títí olóòní gbọ́, a sọ fún ẹ títí olóòní gbà. Àwí gbọ́ àfọ̀gbà, ikú ló ń ṣe é pa ni o.
Bẹ́ẹ̀ ni, àwa gangan lògbólògbó ikú tí ń Ṣáde lórí ọba.
Bẹ́ẹ̀ni.
Àwa lògbólògbó àrùn tí ń wá àgbàlagbà lẹ́rù gẹ̀rẹ̀jẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bágbọ́n bá fẹ́ ṣòro, á tìdíbọlé.
Bẹ́ẹ̀ni.
Bọ́láàmù bá fẹ́ ṣòro, á tìdíbọ̀ gírí.
Bẹ́ẹ̀ni.
Àwa digunlẹ̀ ní o, dandan ni kí ikú ó wá pa ọba Adékànbí.
Ikú ò ní gbélé tiẹ̀ kókó dún.
Bẹ́ẹ̀ni.
Ilẹ̀ ò ní gbélé tiẹ̀ kókó ṣu.
Bẹ́ẹ̀ni.
Igbe oró òun lè yẹ àgbà hàn ké wọgbó.
Ẹ ṣeun ẹ̀yin ẹlẹgbẹ́ mi. Ọjọ́ tí pápá bá wálé ayé ni sọ̀pọ̀ náà bò ó. Ọjọ́ tí ògìrì sákọ́ bá wálé ayé ni sọ̀pọ̀ náà bò ó.
Bẹ́ẹ̀ni.
Àlùkọ́bọ́ ni ewúsà lu ìdí tirẹ̀. Ọjọ́ ọlọ́tí bá mutí lọ sí pa.
Bẹ́ẹ̀ni.
Òjò lọ́wọ́ tọ̀ múlẹ̀. Ọba Adékànbí o. Òní ló ráyé mọ́.
Àṣẹ́gun.
Ẹ̀yin ìlú mòye.
Kábíyèsí o.
Ẹ ò ní tọ́jú ilẹ̀ mọ́lẹ̀.
Àṣẹ o.
Wọ́n ní òfèrèfé ò ṣe ń fẹ̀yìntì fẹ́nìkan. Bẹ́ẹ̀ ayé ò ṣe ń gbé láì tẹ̀nìyàn mọ́lẹ̀. A ti ṣe wá rìn ín tá a fi káyé já.
Kábíyèsí, ilẹ̀ oró òjọ́ lè ọ̀rọ̀ o. Ẹ̀wù ẹ̀mí sìré kò ju ẹ̀wọ̀ rókò. Orílẹ̀-èdè òfin sọ̀rọ̀ o, ìrùlà kẹ̀kẹ́ fi ṣèkà. Béèyàn bá ṣèkà lọ́sàn-án kò ní bára rẹ lọ o.
Àbíyèsí, kádé ó pẹ́ lórí, kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀, ọ̀pá àtẹ́tẹ́ mi kó wa jẹ òní dá. Ẹ wò mí, ògbórígbìrì adẹ̀yìndọ̀pọ̀, ọ̀nà tá a bá tọ̀ ní ní ṣe ni ní sìbá láti bọ̀dọ̀. Ẹja ṣe bí wọ́n ti ń ṣe ni o, kó lè rí bó ti yẹ orí.
Ọ̀dájú abiyamọ ní ọ̀tún. Ọ̀hún ẹ bá bíamọ nìwọ náà. Á wà á torí pé jòwó wọnú ilé ká sì solé ná.
Kábíyèsí, gbogbo bí a ṣe tí àwọn ọmọ yìí ń tó pé kí wọ́n dárúkọ ẹni tó pàdé ònú wọn, wọn náà àwọn mẹ́tẹ̀ẹ̀ta làwọn pa.
Ẹ má mà jẹ́ àfi kánjú kánjú jayé, ká má fi wàdùwàdù rédà lórí ìkọ́. Ọ̀rọ̀ tá a bá fi ṣàgbà ká má mà fi ṣèbínú.
Àbíyèsí, òfin ìlú lèmi tẹ̀lé. Ẹ wò ó, níwọ̀nba ìgbà tí èmi ọ̀tún tí bá sì jẹ́ alákòóso òfin ìlú yìí, ohun tó òfin ìlú wí là á tẹ̀lé. Àjẹ́ pé ayé kan ò sí fọmọ tó lùgbọ́ àwo, àtẹlẹpẹ́ kan ò sí fọmọ tó lùgbàṣẹ́gùn. Ọmọkọ́mọ tó bá lọ rèé mú mi àwọn ẹlẹ́yẹ, ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ọ̀run ni ó ti mú.
Ọ̀tún, bí gìtì wù kó tóbi tó nù gbó kò lè dá gbogbo ẹ̀. Bọ́ bá sì wù kó lágbára tó kò lè dájú tó. Àṣẹ ìwọ ni kò ní sẹ́lẹ̀ lórí.
Ọ̀tún, ṣé táwọn ọmọ ìbá kú ọ ní nǹkan gbà ń bẹ̀ ni? Bẹ́ẹ̀ ẹ tí òkú lónìí ó sì lè wúlò fún ìlú ìlọ́la.
Káṣò títọ́ kádàbà ó fò, bàbá purọ́ ẹyẹ kó wulẹ̀ lọ ni. Ẹ wo, òfin ìlú lèmi ń tẹ̀lé o. Àmúdàpá ni dandan nìkan pa òun náà. Tí ẹ bá ṣe tí òfin ìlú wí, mo ṣe tán láti fi oyè yín sílẹ̀ fún yín. Àkúkù joyè ó sàn ju ẹnu mi ò kálù.
Bọ́ bá foyè ló foyè lẹ̀, á wẹ̀ lómi ìtọ́ láàánú sórí oyè rẹ ni.
Kábíyèsí o, ọ̀rọ̀ tí òun bóró tó ti pọ̀ mọ́ èrú, ọ̀rọ̀ tá a pè kékeré tó a dàda ní kùsù mọ́ ẹ lọ́wọ́.
Kábíyèsí aláyé gbogbo òlúmọ̀yè. Báyìí sì kẹta ọ̀rọ̀ kókù, ọ̀rọ̀ tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ ṣe bó lọ́gbọ́n nú.
Àfiyèsí oko ti kún, ilẹ̀ ń tẹ̀pà, àyíbá alúkẹrẹsẹ dúlé bàbá ẹ̀, àyígbà kàkà lọ́wọ́ akitì, bẹ́ẹ̀ nìkan ìgbàlẹ̀ bàbá ọmọ lọ́wọ́ ọmọ.
Ẹ̀yin ìlú mọ̀yì.
Kábíyèsí aláyé o, kábíyèsí o, kábíyèsí o.
Ṣé ẹ mọ̀ pé wọ́n ní ọgbọ́n inú ọlọ́gbọ́n ni ọlọ́gbọ́n fi ń jẹun. Aṣiwèrè ènìyàn ní ò mọ ìwọ̀n rárá ẹ̀ ń gbà. Bẹ́ẹ̀ ni ọlọ́gbọ́n kan ayé kan ò lè gbọ́n títí kó ta kókó omi sétí aṣọ. Ọ̀mọ̀ràn kan ò sì lè mọ̀ títí kó mọ bí ilẹ̀ gbé pin. Bí ọlọ́gbọ́n ayé ò sì ṣọ́ra, ọgbọ́n sì máa pọlọ́gbọ́n lára. Ẹ wò ó.
Kábíyèsí o,
Kábíyèsí o.
kábíyèsí aláyé o. Ẹ sọ ẹ sọ ẹ sọ ẹ sọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ẹ sọ ẹ sọ ọ̀tún ọ̀tún. Kábíyèsí o, ẹ sọ ẹ sọ o.
Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí o. Bàbá ẹ gbà mí.
Kí ló ṣe?
Àmọ̀ pé ní ó tún ti gbọ́ bó ti ń ṣe díẹ̀. Ẹ gbà mí.
Àmọ̀ pé.
Ẹ gbà mí. Ẹ gbà mí.
Dàgbọ́n. Àmọ̀ pé, àmọ̀ pé o, sáré tètè kọ sáré wá. Èsì ìrètí gbọ́fà, ìràkì ìrètí gbẹ́gẹ̀dẹ̀, àtàrí ìrètí gbàsàsí. Ìtàkùn arágbè ní gbàgbé dìde ń jọ àgbẹ̀ bá sín bá ọjọ́ òkú ẹ̀ yí ẹ ní ọjọ́ òkú ẹ̀ yí ẹ lónìí. Ǹdẹ́lẹ̀ ẹ ọjọ́ àgbẹ̀ bá sín bá ọjọ́ náà ní kú ẹ̀ yí ẹ. Àmọ̀ pé, àmọ̀ pé, ìyá àmọ̀
Ẹ ṣé o bàbá bá ń jáwé, ẹ kú àgbálẹ̀ wa gbogbo ìgbà o, ẹ ṣé o.
Ọmọ ìmọ̀ dá mi lẹ́bi, ń dáyà mi lójú.
Ẹ wo ìyá àmọ̀ pé n tí mo sọ fún yín, ìwọ àtọkọ rẹ lórí ọmọ yìí ṣe é ṣe.
Ẹjọ́ mi náà kọ́, bàbá rẹ̀ ni òun ló lóun ò lè gbà kọ́ gbọ́mọ òun sáka ọjọ́ 7. Ẹ ṣe ẹjọ́ mi bàbá, iṣẹ́ bàbá rẹ̀ ni.
Tẹ̀sí mọ̀ kóró ìdílé bàbá mọ̀ pé ni kọ́lọ̀ yẹn mọ̀ dàbí ọ̀rẹ́ tí wọ́n ní ó ṣe tó kára rẹ̀ léyà tó lọ́wọ́ lè ṣe tó tòótọ́ ọ̀rẹ́ mi.
Ṣé ẹ rí i pé wọ́n ń tanra wọn? Àpọ́nsùn lọ rí tara àpọ́n lèmi ń lọ fún. Ó ti ṣe lẹ́ẹ̀kẹfà báyìí. Ẹ̀ẹ̀méje ni ó gbọ́dọ̀ ṣe. Tọ́ba ilé lọ́ọ̀rẹ́ sọ́wọ́ lẹ́ẹ̀kan sí i báyìí, ẹ má gbé dẹ́dẹ̀ yìí mọ́. Bẹ́ẹ̀ ni ẹni awí fún ọba jẹ́ ọgbọ́n.
Elédùn ò ní jẹ́ kálẹ̀ keje sọ́wọ́ bàbá.
Ẹ má fi àìmọ̀kànmọ̀kàn sí kó bọ́ ọmọlọmọ tó wá jáyé tiẹ̀ wọ̀.
N ní fojú sunkún ọmọ, n ní fojú sunkún.
Ẹ̀dá tó bá sọ lẹ́nu àkòyà ló gbé kọ́rùn o. Bàbá bá ń jáwé, ẹ ṣé o.
Ẹ ṣé o bàbá.
Ẹ ṣé o. Alágẹmọ ti bímọ tiẹ̀ náà, àìmọ̀dókù sọ́wọ́ ọmọ alágẹmọ
Ó wà lọ́wọ́ Elédùà, ó ṣé ọ̀rẹ́ mi.
Ìwọ ló tún sọ báyìí lẹ́nu. Ṣé bó mọ̀ pé múlẹ̀ ń bẹ láàrin mi àtọkọ mi?
Ẹwà mi, ìfẹ́ rẹ ń pa mí bí ọtí.
Àti tí ọ náà, ọkọ mi, olówó orí mi, gbogbo ìgbà báyìí ló máa ń dá mi lọ́rùn.
Ìfẹ́ mi ọ̀wọ́n, ìfọ̀kànbalẹ̀ mi,
Èmi nu.
ẹni bí ayọ̀ mi, èmi ò mọ̀ lè gbàgbé ẹ̀ láéláé. Ó mọ̀ pé mo nífẹ̀ẹ́ rẹ̀ gan ni. Olólùfẹ́ mi, bí mo ṣe máa ń wúrọ̀ báyìí, iná bí máa ní èkó lálábàákú ẹ̀wà tàbí ọ̀gbọ́n mi. Èmi mo níbẹ̀ hùn, ìwọ lọ níbí bó ṣe rí nù. Ẹwà mi tó dáa, wàá gbọ́ o, níbi tí mo ní ìfẹ́ rẹ dé. Ẹnikẹ́ni, ẹnikẹ́ni, èèyàn kéèyàn mi ò lè gorí rẹ̀ o.
Ọkọ mi.
Ìdùnnú mi.
Ìdùnnú mi.
Ayọ̀ mi.
Mo wá ń jẹ́jẹ́ fún ọ lónìí wípé ní ọjọ́kíjọ́ tí ọkùnrin mi bá gorí àyè mi kínní kí n ya wèrè. Bẹ́ẹ̀ ni.
Olólùfẹ́ mi.
Ọjọ́ náà.
Aya mi. Bẹ́ẹ̀ lèmi náà sọ fún ọ pẹ̀lú sórí ọjọ́ kíjọ́ tèmi náà bá lè gorí àyà obìnrin mi, kémi náà jájá.
Kò sí wọn kọ mi.
Bẹ́yẹ bá kú nítorí èso, ṣèbó oúnjẹ ló pẹ́yẹ.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́yẹ bá kú nítorí èso, oúnjẹ ló pẹ́yẹ. Bèmi bá kú nítorí tirẹ̀ o, ìfẹ́ ló pa mí o, ẹ mọ̀mọ́ pa mí láyà o, olólùfẹ́ tèmi ọlọ́lá.
Ìmùlẹ̀ òsì wo ló tiẹ̀ ń tẹnu mọ́? Ṣé wo mọ̀ pé gbàtọkọ rẹ ti kú gan ni ìmùlẹ̀ náà ti kú?
Ẹ̀rù ń bà mí o.
Wo ọ̀pọ̀lọpọ̀ nǹkan táwọn ọmọ ènìyàn máa ń bẹ̀rù òun ni kì í wá sí ìmúṣẹ o. Àti pé pa ọkọ rẹ gan ò ní bínú lọ́rùn níwọ̀n ìgbà tó mọ̀ yìí pé o fẹ́ dáàbò bò àwọn ọmọ yín ni.
Ṣé n tó wá ń sọ fún mi sì ní pé kí n lọ ṣe?
Lọ ṣe, kò sí tí ó ṣẹlẹ̀.
Mo mọ̀ tì mí sí
Kò sí tí ó ṣẹlẹ̀.
Ìyá mẹ́ta. O ṣeun.
Ẹ burú pọ̀.
Lémi mo dùn.
Ìmọ̀ pẹ́ dùn tó yìí.
Mo dùn pọ̀. Wò mí, sórí látòrí mi dé àyìn ló dàgbà o. Sórí láti bí ìdodo mi sí ìsàlẹ̀, ọ̀dọ́ ni mí.
Ẹ burú.
Ìyá ètò òkò fèyí tó wá ṣe yìí, èmi náà wá fi ń dá ọ lójú wípé kóòrùn ọ̀ ní ìtó kàtàrí, kábíyèsí ó dá àwọn ọmọ rẹ lẹ̀.
Ń dúpẹ́ o.
Wọ́n dá wọn lẹ̀.
Ń dúpẹ́ torí ọmọ mo ṣe o. Torí àwọn ọmọ mi mo ṣe ṣe. Ẹ dákun, bójú bá yẹjú kóhùn ò mọ yẹ o. Ẹ dákun o, kì í ṣe pé ó rọ̀ lọ́rùn láti ṣe o.
Wò mí, ìyá ẹ̀ta òkò, jẹ́ sọ kínní kan fún ọ, ojú kan yìí tẹ́ta lójú ràn. Wò mí wò, bí mo ti wí náà ni ó rí.
Bàǹjáwé, ó kàn pé mọ́ pariwo ni, jẹ́ ń pariwo. Ipò tí kábíyèsí wà báyìí ọ̀mọ̀dá. Ṣé o fẹ́ gbọ́? Gbogbo egbògi tó fún wa tá à ń lò fún kábíyèsí kò ṣiṣẹ́ o.
Ẹ ti ṣe. Ǹjọ́ mo ti ń fi àwo onídẹ̀ẹ́jẹ kọ̀mọ̀ fọmọ lórí. Lóòótọ́ olórí, èmi mú ní ẹ má pariwo. Torí wọn fẹ́ kí gbogbo àwọn àjòjì tí wọ́n wá mi wá ọmọ ròpọ̀ tí kábíyèsí wà. Ọgbọ́n ò ní tán kún àgbà.
Bẹ́ẹ̀ni.
Kàkà kógún tán kún àgbà, àgbà ọmọ tán mi gbọ́n.
Bẹ́ẹ̀ni.
Ẹ olórí, ṣé ẹ lè bá ní sọ náà bá a ṣe lè rí ẹ̀yìn àkùkọ? Ẹ̀yìn àkùkọ.
Ẹ̀yìn àkùkọ.
Ẹ̀yìn tákùkọ máa ń yé bákùkọ bá ti kádùn mẹ́ta.
Ẹ̀yìn ó le o. Ẹ á wọ̀gbọ́n dà sí, á wọ̀gbọ́n, á fi wẹ́lọ̀.
Ẹ fi wẹ́lọ̀. Èmi náà ò ní dúró.
Ó dáa.
Bẹ́ẹ̀ bá ti rí, ẹ fi yòókù lẹ̀.
Kò burú.
Ẹ kárí.
Ó ṣeun o.
Ẹ kárí.
Ó ṣe o. Ewé ojú ọjà o. Egbò ojú ọwà ó ṣeun o.
Ẹ pé àwọn ẹ̀ṣọ́ yòókù ní gbàgede.
Olórí, àpàjọba ọmọlẹ̀ ọ̀rọ̀. Ojú aláboyún òwú tó lè kù. Ọ̀tún.
Àfiyèsí o.
Ó wugi kó mọ́ mi, ṣùgbọ́n ìfúùfù lẹ̀lẹ̀ ni ò jẹ́. Òwò ní ká jẹran pẹ́ lẹ́nu. Ó fọ́ fún jẹ́.
Àfiyèsí.
Olórí.
Kábíyèsí.
Ìlú ìdọ̀wọ́ yín o.
Àfiyèsí.
Kábíyèsí.
Ẹ tún ìlú yìí ṣe o.
Kábíyèsí, ẹnu ẹ mọ̀ ní sùúrù, gbogbo rẹ̀ ọmọ ṣe padà dáa. Ńgbà ló ń bá fún yín lálàáfíà tán, gbogbo rẹ̀ ó dáa o, kábíyèsí.
Olórí.
Kábíyèsí.
Ìsàgbé ará àpéjọ.
Kábíyèsí, ẹ ṣeun.
Ọmọ ògbólókẹ́. Ọmọ apọ́n kébí ẹni pọn.
Ẹ ṣeun kábíyèsí.
Yóò dà fún ọ.
Ẹ ṣeun.
Kò sí nǹkan kan tó ṣe mí o. Kókó kó lára mi.
Ẹ pẹ̀lẹ́ kábíyèsí.
Àfiyèsí o.
Ẹ pẹ̀lẹ́ kábíyèsí. Ẹ pẹ̀lẹ́ kábíyèsí. Bàbá ọ̀tún, ẹ bá wọn kábíyèsí. Bàbá ọ̀tún, kábíyèsí, ẹni sùúrù, ẹ jẹ́ bá kábíyèsí sọ̀rọ̀ náà. Kábíyèsí, ẹ wò, ẹ mọ̀ gbọ́, ṣé ẹ rí ọ̀rọ̀ ìlú yìí? Àjọ bàbá ọ̀tún, ẹ wò wọ́n.
Olórí, olórí, ẹ wò dà.
Ẹ dúró, ẹ jẹ́ wo kábíyèsí náà.
Àní ẹ̀yin dà náà.
Ẹ wo bàbá ọ̀tún, ẹ wò kábíyèsí, ọmọ sọ̀rọ̀ mọ́.
Olórí, ẹ̀yin dà, ẹ̀yin dà.
Ẹ wo ẹ jẹ́ wo kábíyèsí.
Ẹ lọ rí bu àgbo orí iná wá, àgbo orí.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa gbọ́ láàárọ̀ yìí náà ni.
Kì í gbọ́ ọjọ́, ẹ lọ rí bu wá, ẹ lọ rí bu wá. Àní ẹ lọ rí bu wá.
Bàbá ọ̀tún.
Ẹ lọ rí bu wá. Ẹ lọ rí bu wá.
Kí lọ rí bá wá.
Ẹ lọ bu wá.
Lórí náà bí ẹ̀pà.
Àgbábírí jábí tó kí o tó.
Àmọ̀pẹ́, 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 kí ni ẹ sọ wà ń kà mí lóhùn ni.
Mo ti ń sáré lé ọbẹ̀ látọ̀nà jíjìn. Àmọ́ pé ọ̀rọ̀ ọ̀fẹ́ wa yìí náà ni.
Ìfẹ́ yìí náà ni ò jẹ́ ń sun. Kódà àwọn ò lè forí lóṣù ká bí n bá ní ìdíjú wẹ́ẹ́ báyìí. Ìwọ ni màá rí lójú àlà. Ọ̀rẹ́ pé fẹ́ ń da. Àmọ́ pé ẹ̀yin wo ọsàn tí ń bẹ lókè ọsàn ọ̀fẹ́ rẹ ni. N ò sì fẹ́ kẹ́yẹ oko lásán làsàn ó kà mu. Èmi mo fẹ́ kà mu. Ó wù mí láti fi ọ́ ṣaya kí n gbé ọ sọ́dẹ̀dẹ̀ mi báyìí. Kó o máa ṣaya mi, àmọ́ pé ọ̀ sì jẹ́ mi ní hò tèmi. Jọ̀ọ́.
Ṣé mi náà ni mo ní gbogbo oríkì tó tó ìlàta látòrọ̀?
Tàǹwá ni ìwọ ni.
Ìyẹn pé mo rẹwà gan.
Ọ̀rẹ́ wa o, ọ̀rẹ́ wa bọ́ọ̀ bá tí rẹ ni wí fún ọ tẹ́lẹ̀, ọ̀rẹ́ wa o.
Ṣùgbọ́n Àyìnlá, n lè fi ọ́. N lè fi ọ́. Wọ́n ní ká wọ ẹni tó lẹ́yìn ká fọmọ fún. Abuké ń yọjú, ṣébi tí kan dúró ẹ̀yìn ẹ̀wà ni. Bí ìbá ti ẹ̀wà náà kọ, ṣédi ló ní gángan wẹ́wẹ́wẹ́ ní tìǹà kọ.
Àmọ́ pé.
Ṣé mo purọ́ mọ́ ọ ni?
Àmọ́ pé.
Ta ni wọ́n bí ìdílé yìí tí ò ní rojú?
Ọtún rọjú.
Bóṣù bá sì lè ń sin ní ó di pọ́lọ́mọ ò mọ́mọ́ mọ́. Wo dákun sẹ́mi.
Wani wani wani. Ṣé èmi ní bóṣù balẹ̀?
Kí ni mo ṣe?
Yóò di kọ́lọ́mù mọ́ mọ́.
Yẹ́yẹ́ mi ò yẹ́yẹ́ mi ò yẹ́yẹ́ mi ò yẹ́rí mi ò yẹ́ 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 rí mi ò yẹ́ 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 mi ò yẹ́ yẹ́ mi ò.
Èmi ní bóṣù balẹ̀. Yóò di kọ́lọ́mù mọ́ mọ́. Bọ́ ní fojú rẹ̀ ní fojú rẹ̀ wọ́n màmú. Sọ inú ìlú yìí, inú ìlú yìí. Bọ́ bá kọ̀ nígbà, èmi náà sì nígbà. Ọ̀ ní jẹ́lẹ́wé, ní fojú rẹ̀ hàn, wọ́n ya. Ha! Èmi rànjú, èmi ní wẹ̀rẹ̀ lẹ́nu rẹ̀. Ẹ kò burú. Ọ̀dà o.
Ayé mi bàjẹ́ ọ̀yá mi ò. Yẹ́ ìyá mi ò. Ọ̀yá mi.
Kí ló ṣe ọ́? Kí ló ṣe ọ́?
Ìyá jẹ mí pọ̀ lónìí ìyá mi.
Ẹlẹ́dàá mi ò ní jẹ́ ríru. Kí ló ṣe ọ́? Kí ló ṣe ọ́? Ṣàlàyé fún mi. Kí ló ṣe ọ́?
Ìyá mi Àyìnlá ni o.
Àyìnlá wo?
Àyìnlá ọmọ Yóróbó.
Kí ló ṣe wọ àti ẹ̀?
Ó pàdé mi lọ́nà àbá ni. Ó fẹ́ lù mí pa lónìí ìyá mi.
Àyìnlá dìgbò lugi, kí ló wá dọ́bi Àyìnlá ranjúranjú?
Olówó fẹ́ mi ni, mo sì ní ìhùn ṣe. Òun ló torí ẹ̀nà mi lálùbọ́mi ìyá mi.
Torí ipá Àyìnlá ọmọ Yorùbá ló wọ́n fi ọlọ́ọ̀fẹ́ ló ṣe lù ọ́ bí èlù bàrà báyìí. Àyìnlá dìgbò lugi, Àyìnlá wèrè. Èṣù láàlú àlejò ń bọ̀. Èmi àti àjọ délé Àyìnlá lónìí. Nítorí lọ́gbẹ̀ tó fi wá ru ọwọ́ yóò ṣàlàyé fún mi, yóò sojú èmi àti ẹ̀ nínú. Dúró dè mí, jẹ́ ń palẹ̀ mọ́ o, mọ́jì òkúrí burúkú bá mi. Dúró dè mí. Àjọ délé wọn ni o. Àjọ délé wọn ni onírìnkùnrin mo níwọ̀ náà rọra mọ́ rìnrìn ranu ní so. Ìsọlé wọn, ìsọlé àǹlà, àǹlà àlejò ń bọ̀, ọgbà àlejò. Nso ìyá ńlá o, ìyá ńlá, ìyá ńlá, sórí bọ́mọ rẹ ṣe sọmọ fún mi. Sórí bọ́mọ rẹ ṣe sọmọ fún mi. Sórí mi báyìí.
Ìyẹn ọmọ mi náà.
Tó bí mi léèrè ọmọ rẹ kọ́.
Ẹ ní sùúrù. Àyìnlá. Àyìnlá bóde.
Ó yá mi.
Bọ́ Àyìnlá.
N ò gbọ́ bẹ́ẹ̀ ń pè mí nì.
Òun náà ní olórí láǹkọ̀láǹkọ̀ òṣì.
Ta ni?
Tata ni.
Tí ó tọ́ pa.
Tí ó ta ọ pa.
Ẹ ní sùúrù.
Olójú wọn wọn wọn.
Ẹ ní sùúrù. Ó gbọ́ Àyìnlá. Yóò sí mi. Ṣé lóòótọ́ ló nọmọ yìí?
Ìyá mi, èmi ò mọ eléyìí rí. Èmi ò mọ rí. Kí ló wá sílé wa? Níbo mo ti mọ̀ ń wò rírí?
Ọmọ mi eléyìí, sọmọ eléyìí jẹ́ pé àròbó kò ní mẹ́ńtọ́ náà o. Abalajọlá rẹ̀ àṣebí tiẹ̀ ó tún dàgbà díẹ̀ sí kó tó bẹ̀rẹ̀ ni. Tó ranjú wọn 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 tí ìyá ń ranjú tó máa ń ranjú.
Ìyá mi yóò ẹ wo sẹ́gbọ́n tí ìyá ń sọ. Ń tọmọ rẹ̀ sọnù o tí mi nà.
Má bínú ọkọ mi, má bínú. Ó dáa náà, ẹ má bínú o.
Ẹlẹ́dàá rẹ̀ ó bẹ̀ ọ̀lẹ́bẹ̀ ìyá. Ìyá ń ranjú, ọmọ ń ranjú. Ṣẹfẹ́ tún kó tara ayé ẹ fẹ́ kó bá tẹlòmíì ni.
Ìyá mi sẹ́gbọ́n tí ìyá ń wí.
Sọ fẹ́ nà mí ni. Sọ́ọ̀tún lèmi náà bó ṣe nà mọ́ mi. Mo wá fún ọ lófin ni o. Ọjọ́ tó mọ̀ rẹ bá tó sanwó aṣọ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ẹ gbádùn mi tó ń lù ìlú yáyà ọmọ ẹ̀sìn ajímọ̀bọ̀jú tí fojú àná wòran. Ìṣú ọmọ.
Ṣé wo?
Ìṣú ọmọ ṣé wo? Ìṣú ọdún òde.
Bọ́bí Bọ́bí Àyìnlá.
Ọdún òde wèrè o.
Àyìnlá.
Ẹ tó yọ.
Gbẹ́nu ẹ sọ́hùn.
Ẹ dákun, sọ yẹ kí wọ́n àwọn ìyá ń kó kúrò bí báwọn.
Gbẹ́nu ẹ sọ́hùn. Ní sùúrù. Sọmọ pé ọmọ ọsàn tí ń kó báyà rẹ̀ ní ẹ́.
Ẹ ṣé ìyún ni wọ́n máa wá bú yín lójú tèmi tèmi ó sì wá máa wò yín.
Ó dáa.
Ẹ sì wá jẹ́ wọ́n lọ báwọn.
Ní sùúrù, tó bá jẹ́ pé ìwọ gan-an pàápàá ó ò lọ bọ́mọ rẹ̀ kó nà ni. Ṣó lè wá sílé mi wá máa bú mi?
Ìyá mi, ọmọ rẹ̀ bú mi ni o, ọ bú mi ni.
Ó bú ọ. Ìwọ náà gbọ́dọ̀ bú ni. Ṣé wọ́n rán ẹsẹ̀ kọ́kọ́ lọ?
Èmi náà bú ni.
Àyìnlá jẹ́ ẹ sọ kí n nítorí pé o jẹ́ ojúkọ ẹ̀pà.
Ojú kan èrè lọ́wọ́ mi ni o.
Òjó Òjó.
Bàbá mi o.
Bàbá mi. Èmi ló ń ṣe nulẹ̀ látàárọ̀.
Oko náà ni mò ń múra láti lọ.
Ìwọ tó yẹ kó o ti dóko látàfẹ̀mọ́jú, wọ́n ṣẹ̀ wá múra ń dà yìí. Ọ̀lẹ olè orí gbẹ̀mùgbẹ̀mù bí àlùbọ́sà oṣù. Àfọ̀njẹsá. Wòmí wàá gba oko lọ báyìí. Kó lọ rèé kọ́ ebè eṣu kó o kọ́ dáadáa o. Tí n bá ìdóko tí mo rí pé ń tọ́ kó o tó nǹkan. Wọ́n fojú rẹ̀ rí mọ̀ bo. Wo kó jẹ́ pé àjìn ló dé, ó padà sóko ọ̀hún. Ọ̀lẹ.
Bàbá mi, mo ti gbọ́, ẹ̀yin náà dọ̀hún ẹnu ó yà yín.
Bí ó sì máa dáná nu, onípàkọ́ rẹ̀ ti ráńdè ló ráńdè ní kọ́lé ìdún. Ọ̀lẹ.
Ẹ gbéra sọ. Ẹ̀yin ìlú mòye.
Kábíyèsí aládé o.
Ẹ wò ó, yóò mọ̀ dá fún yín.
Àṣẹ.
Kódà yóò yẹ yín báyìí, kò ní fìbì kankan yẹ ẹ́ lẹ̀.
Àṣẹ àṣẹ.
Inú mi mọ̀ dùn jọjọ. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ wò, ẹnu ẹja kéré báyìí, ẹnu ẹja tóbi, ẹnu ẹja kì í wó mi tiẹ̀ tì lódò. Ẹ mọ̀ ní wá retí láyé yìí. Ẹ ire gbogbo yóò mọ tẹ̀lé yín ká ni. Àwọn àgbà bọ̀, wọ́n ní ọba tó gbọ́ ò dágbọ́n, ọba tó sì gọ̀ ò dágọ̀. Ẹ rèé wò wọ́n nílẹ̀ ibì kan, bíjòyè wọn ṣe ya rìndìn, ó di dandan kí kábíyèsí wọn fẹnu họra.
Kábíyèsí, ṣe é rí pé ọba gidi la ní yìí? Ọba tà tó yàtọ̀ sọ́ba bọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kábíyèsí, kò bàjẹ́ láyé àwọn ọba yín aláṣekú, kò wá ní bàjẹ́ láyé ti yín aláṣekú.
Àṣẹ.
Ó ṣé, mo dúpẹ́ olóyè ọ̀tún, àgbààgbà nínú àwọn olóyè, yóò dáa fún gbogbo wa o. Ẹ wò ó, ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ṣé bẹ́ẹ̀ náà ni òṣèjọ́ tá a fẹ́ dá ni.
Kábíyèsí o, kájọ ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, ká sì ọpẹ́ lẹ́nu kánrin kése o.
Àṣẹ.
Bọ́dún bọ́dún pèrègùn àmọ́wọ̀ tuntun wáyé. Gbogbo alájọ máa rọ́dún mọ́dún o.
Àṣẹ o.
Ẹ̀yin ẹjọ́ wa. Ẹjọ́ kékeré kan náà ni àwọn ọmọ wa mẹ́ta kan ni wọ́n kàn dóko, wọ́n ní ẹnìkan gógógógó ọ̀sán àwọn ọ̀ka ní wọ́n bá sì sọ̀kalẹ̀ ọ̀sán lura wọn, ìkan bá sì ṣe wọ́n kẹ́ ńlẹ̀ o, kò tó nǹkan òjúbà náà lẹ́ o.
Lukosi, sẹ́jọ́ kékeré lè yíwùn àbẹ̀sí nígbà táwọn èèyàn ń wò sùsùn tó ń mú ọmọ ọlọ́mọ tó dẹ̀mí rẹ̀ légbodò ẹ̀wà nẹjọ́ kékeré, ẹjọ́ àpàyàn ni.
Ẹ̀yin èyí ṣẹjọ́ kékeré o, ẹ̀yin òun hẹ̀rì mọ́ ó mọ̀ ká màmá wọ́n sì pa wọ́n kú fínfín. Ìdálù báyìí ní ìṣèlú bá a ti ń ṣe nílùú yìí, èèwọ̀ bòmíì ni. Ṣé kò sí òfin tó de gbogbo irú ẹjọ́ báwọn ni?
Àfiyèsí, òfin wà. Mo mọ̀ pé mo fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ ni. Òfin wà, òfin wà, amúdàpá ni, dandan ni ká pa òun náà.
Ló bá tán. Ẹ wọ ẹ̀yin ìlú mòye, wọ́n ní abẹ tá a fi fárí igun tó dán, abẹ kan so náà la fi yẹ tàkàlà lẹ́sẹ̀. Yóò wá dorí, yóò dorí àti òrò àṣọpàbẹ òmú mọ́. Ẹ lọ ṣèdájọ́ bó ti tọ́ àti bó ṣe yẹ fún wọn. Ẹ rèé bẹ́ẹ̀rì wọn sídìí ògún kéyìí ó kásẹ̀ ńlẹ̀.
Kábíyèsí o.
Yóò dá fún yín.
Kábíyèsí o. Kábíyèsí o.
Inú rẹ̀ tó rọ̀ náà ọ̀tún, inú rẹ̀ tó rọ̀.
Sẹ́ẹ̀rí pé ọba
Àbí gbọ́ ṣe fẹ́ inú rẹ̀.
Àgbàdo ṣe fẹ́ inú rẹ̀.
Àbí gbọ́ ṣe fẹ́ inú rẹ̀.
Bọ́ ọba lò ní ọ̀lọ́lá o.
Kí ni?
Ajẹ́gbẹ́ kòwé Ajáwó, ẹ dúró dè mí o. Ajẹ́gbẹ́, Ajáwó, Ajáwó, kòwé.
Ta ló ń pè mí? Ta ló ń pè mí? Kí ló dé?
Irú ìrìn wo lẹ wà rìn yìí? Ajé ìgbémọdélé rẹ wọn kò ti roko.
Kí ló ń pè mí sí?
Kòwé, Àjàwó, kò yẹ kẹ́ ẹ ṣe báwọn nígbà tó jẹ́ pé àjìjọ sọ̀rọ̀ yìí náà ni ọ̀rọ̀ aró yìí àjìjọ sọ ni. Ẹ sì wá lọ, ẹ ò pè mí dání, kò yẹ orí bẹ́ẹ̀.
Ìwọ ta ni? Ta ni ò mọ̀ sáàrò?
Àyìnlá. Ó yẹ ní gbogbo kò yàtọ̀ lè.
Kò yẹ.
Ajé ìgbé ògiri àlàpà.
Ó di wì gángan.
Bákan náà ni.
Àbí.
Ẹjọ́ ìjọ lọ.
Àyìnlá, tó bá tó yẹ wá àtúbà pè ọ́.
Nsọ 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 lẹ́kọ̀ọ́ jalè.
Àyìnlá, Àyìnlá. Àròkọ.
Ẹsẹ̀ mi náà mo ti wá di èpo ẹ̀gúsí tí mo ti di àìjírí. Ògiri àlàpà àtọ̀lé.
Lémi yìí náà. Bí mo ò bá wáyé rárá, ǹjẹ́ kò sùn ju gbogbo ohun táwọn aráàbí yìí fojú mi rí yìí lọ. Ọmọ létẹ̀ rí o jẹ́ mo padà rí.
Àbẹ̀ní, kí ló dé tí èéfín rẹ fi mọ́lẹ̀? Tábàtà rẹ wá ta kété bí ẹni tí ò gbọdọ̀ tán.
Olórí, èéfín mi ò ṣe ní finálẹ̀. Ẹ̀dùn ọ̀nà àbàtà mi ò ṣe ní takété bí ẹni tí ò bódò tán. Nígbà tí igi bá dúró dúró pò ń fẹ́ mọ wẹ̀ sí iná, ta ni ò ṣàìmọ̀ wípé igi là á fi koná tí ó fi jò? Àbí nígbà tí iná bá dúró dúró pò ń fẹ́ mọ wẹ̀ sí omi, ta ni ò ṣàìmọ̀ pómi ní òpòrò iná? Ẹ̀dùn ìyá, ẹ sọ fún mi. Nígbà tá a bá fi 20 ọdún tá a fi sin eégún, tẹ́gùn àwọn ọkọ̀ tí òmèrè wálé wá fún ni tá a jèrè rẹ̀, bá a bá pégún ọ̀hún tì tá a gbé Gẹ̀lẹ̀dẹ̀ lárugẹ, ṣólè wọ̀ ni. Èmi ò sẹ́gbẹ́ mọ̀, torí ẹgbẹ́ akọ̀yà lèmi rò pa pé ẹgbẹ́ wa, ẹgbẹ́ tí mò ń ṣe tí wọn ò rí yàkọ̀ fún mi, ẹ wá ní kémi ọmọ ṣe, èmi ò ṣe mọ́ o.
Síbẹ̀síbẹ̀ náà, orí bíbẹ́ kọ́ ni oògùn orí fífọ́. Ṣọ́ọ̀ṣì mọ̀ pé láìsí tàgìrì, awo òwú o. Láìsí ọ nínú ẹgbẹ́, a lè dá nǹkan kan ṣe.
Ẹ̀yin mọ̀ bẹ́ẹ̀, ẹ mọ̀ wípé iyọ̀ ni mí nínú ẹgbẹ́ nǹkan yẹ kí n dín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mọ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀dọ̀ wíwí ká ẹ gba tèmi wí, lẹ́ẹ̀dọ̀ rorò ká ẹ gba tèmi rò, lẹ́ẹ̀mọ wá fi ọ̀rọ̀ lọ yín, lẹ́ẹ̀rí nǹkan kan ṣe lẹ́ẹ̀ lajú lẹ́ẹ̀ náà sì fi pa àwọn ọmọ mẹ́tẹ̀ẹ̀ta. Ẹ wò látìgbà táwọn ọmọ ti kú, ẹbí mo sọ fún mi lọ́làánú mi làwọn ọmọ yìí, látìgbà táwọn ọmọ ti kú tí wọn ò ti sí láyé mọ́, ebi ọ̀gàjà fọwọ́ mẹ́kẹ́ fọwọ́ mẹ́kẹ́ sọ ní doníkanra, bẹ́ẹ̀ lóníkanra ò sì ní sáláì kó egbìnrin mọ́tì, ebi ti pa jàtìjàtì sí mi lánàá ilé, èmi mọ ọmọ tójú mi rí. Ẹ wá ní kí n mọ wá sẹ́gbẹ́ yìí, èmi ò ṣe mọ́ mo wíhun.
Ọ̀ ṣe ọ̀ ní ó bínú sọ ti gbọ́, ọ̀ padà sínú ẹgbẹ́. Sórí aláàánú kan, aláàánú kan tí ó mọ tọ́jú rẹ ní gbogbo ìgbà, ní gbogbo ọ̀nà, á pèsè rẹ̀ fún ọ o. Àmọ́ ẹni pa gúnugún kan kì í kádún, ẹni tó pa àkàlàmàgbò kì í ká oṣù, ìran aláǹgbá kì í sẹ́rùn mẹ́ta. Àbẹ̀ní.
Látòní lọ, ewúrẹ́ ò ní ké bí ewúrẹ́ mọ́, àgùntàn ò ní ké bí àgùntàn mọ́, ilẹ̀ á yan ìpẹ́kẹ́rẹ́, èrè gan àjọjọ́ pọ̀lọ́, akérèmọdò awẹ́wùràwé.
Àbẹ̀ní, ọ̀ gbélé gbọ́.
Á lẹ̀ wí bẹ́ẹ̀ bọ́ bá dìgbà náà nù.
Òjó ojú ọ̀rẹ́ mi.
Mo jẹ́
Níjọ́ abárí ibi wọlé láti ti odidi ìlú mi láti lè wá síbí, ó yẹ kó o lè ṣe kíní fún mi mọ̀ sí báyìí.
ẹ mọ̀ mọ̀ bẹ́ẹ̀ mọ̀. Bàbá mi jáde, wọn ò ní pẹ́ dé.
Bàbá ò ní pẹ́ dé bò.
Ọmọ ìpàdé tó lọ, wọn ò ní pẹ́ dé.
Èmi ní ìpàdé lágbára Elédùà, bàbá ò pẹ́ kán tó dé. Wọ́n ti ṣe tán kán tó dé. Mama ṣe báwọn, mama ṣe báwọn, mama ṣe báwọn.
Ó rò bẹ́ẹ̀, ó rò bẹ́ẹ̀.
Tí ẹ sì wà tó sọ̀rọ̀ òun tán látòórọ̀ ni, irú ọ̀rọ̀ wo lẹ sì wá ń sọ tó tóun?
Ò ní bínú, ò ní bínú.
Èmi lẹ ń sọ tó tó báwọn.
Tiẹ̀ náà mọ̀ ń sè é. Ọ ní sùúrù, mọ̀ ń bọ̀ jọ.
Ẹ ó dáná, ẹ má pẹ́ o.
Pẹ́bí bò èmi yóò dà fún ọ.
Ẹ wo ọwọ́ ilé, ọwọ́ àlàáfíà ẹ ni, ọwọ́ àlàáfíà ẹ.
Ọ sí. Aya mi, ọya, já wọlé. Kẹ́ ẹkùn. Ojú ọ̀rẹ́ mi,
Akànjí.
orí rẹ̀ ọkàn kì í, á pẹ́ fúnra wa. Mo dúpẹ́, ọ ṣeun. Òjó, mo fẹ́ ṣẹ̀yọ́. Ẹ̀ ń fẹ́ ṣẹ̀yọ́, mo fẹ́ dálẹ̀ lu.
Wo ẹgbẹ́ níbẹ̀.
Mọ̀ ń bọ̀, mọ̀ ń bọ̀. Mọ̀ ń bọ̀, mo fẹ́ dálẹ̀ lu o.
Àkànjí tó náà lọ́tọ̀ látàárọ̀. Àkànjí náà ni ò tí ì dé. Fọlákẹ́ náà, ó yẹ kí Fọlákẹ́ ti jáde.
Fọlákẹ́, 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 yé! Akànjí, Akànjí, Akànjí o!
Yé! Mo gbé! Ó ti kú! Yé! Gbèsè, mo jẹ gbèsè, yé!
Ẹ kú ọ̀rẹ́ yìí o. Táǹkù.
Fọlákẹ́ ni.
Fọlákẹ́.
Fọlákẹ́, Fọlákẹ́.
Pààyàn.
Mi ìpààyàn Àkànjí à.
Òjò pààyàn.
Mi ìpààyàn.
Òjò pààyàn.
Mi
Òjò pààyàn.
Òjò pààyàn.
Kábíyèsí
Mi ìpààyàn Àkànjí ni, Àkànjí ni.
Jẹ́wọ́ ara rẹ̀.
Yé ẹ bá ń gbọ́, ẹ bá wo, ẹ bá wo, ẹ bá ń gbọ́, ẹ bá ń gbé, ẹ bá ń gbé, ẹjọ́ ẹjọ́ ẹjọ́, ẹ ṣàánú mi.
Ta ló? Òkú lọ́wọ́ yìí. Òjò o ti pa.
Ẹ gbà mí o.
Ìjọ ẹjọ́ ẹjọ́ ẹjọ́.
Òjò.
Ó ti pààyàn. Ó ti pààyàn.
O ti pa.
Kùkú àkọ́kọ́ Àkànjí, Àkànjí jọ jọ Àkànjí.
Ẹ máa jẹ ò ní lọ, ò ní lọ, ò ní lọ.
Eléyìí ti kú.
Àkókò
Kábíyèsí ló kù lẹ́yìn.
Àkànjí.
Ó ti pààyàn.
Àkànjí mo gbé. Ẹ ṣàánú mi, Àkànjí ni.
Kí ló fi jẹ́?
Àmì bí kọ́kọ́ ṣe. Fọlákẹ́ dìde dìde Fọlákẹ́.
Kí ló fún jẹ?
Mo gbé. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ gbà mí, ẹ gbà mí.
Kábíyèsí aláyé o, gbogbo ìlú mòye ẹ̀ráyé báyìí ó rèé o. Bí a bá ní àpè bíi ti rí wa, bíi ti rí ilẹ̀ rí yìí o. Ẹni sùsọ́nà lálọ ìpadà bọ̀ abẹ́sinsin lábọ̀.
Ẹ̀yin ìlú mòye, bá a bá lu bàbá bàmùbàmù á sẹ́gbẹ̀fà, bá a lu bàbá bàmùbàmù á sẹ́gbẹ̀fà, ẹ kúkú jẹ́ àlù bàbá bàmùbàmù káfẹ́ kan sẹ́gbẹ̀fà. Kábíyèsí, òfin tá a bá torí ẹrú dá, a gbọ́dọ̀ torí ọmọ rú.
Kábíyèsí, jíjà lóògùn òṣèré, àìjà lóògùn òṣùwọ̀n, gbogbo ọba sì dàjà ló tán. Àní mọkùnrin nígbẹ̀yìn àbá pínpín lẹ́sẹ̀ òǹdè.
Kábíyèsí, ẹ ṣàánú mi, èmi kọ́ ni mo pa Fọlákẹ́, Àkànjí ló gbé wálé mi.
Kásánù rẹ, Àkànjí ló gbé wá. Ń dáná Àkànjí ọ̀ǹda, ẹni tá a bá bá apá lọ́wọ́ rẹ̀ òun lọ yẹ apá.
Kábíyèsí, ẹ dákun, ẹ foríjì wá, iṣẹ́ èṣù ni kò mọ̀ọ́mọ̀, irú rẹ̀ ò ní wáyé mọ́, ẹ fojú àánú wò wá, ẹ dákun.
Kábíyèsí o, ohun tí a bá ṣe òun là á gbà. Ẹnìkan ò ní gbàlùbọ́sà kó fi ká àbẹ́pẹ́ àbẹ́gbọ̀, ohun tí a bá ṣe là á gbà. Ọ̀kẹ́rẹ́ jẹyìn ó fi tìwé ha.
Ẹ̀yin ìlú, èmi ò pé kẹ́ má ṣe ìdájọ́ bó ti tọ́ àti bó ti yẹ o, ṣùgbọ́n mo pé kẹ́ ṣe ìwádìí dáadáa kẹ́ má bàa pa láìṣẹ̀ dànù.
Kábíyèsí, bí ẹ bá ní ká pẹ́ bí tí rí wá bí tí rí nu o. Afa orí igun, ayọ̀ ẹ̀ sọ́ọ̀sìn, agékàdàngàgbọ́ àti òro kò gbọdọ̀ dórí ẹ̀lú kálábẹ́ òmù mọ́ o. Abẹ́ gbọ́dọ̀ mú ni òfin làátẹ̀lé o.
Ó rèé o, mọ̀ ṣe ni èèwọ̀ bí n bá ṣe ń kọ́ ayé ní gbé, èèwọ̀ nìkan ní gbére ẹ̀ níjà.
Ẹ wò mí, ogun ní sí ní mú o, èpè kì í sí níjà, kò sèké kàn sí níbèké kú láéláé, olóòótọ́ kan ní kú sípò ìkà.
Ẹ wò ó, ẹ wò ó, ẹ̀yin ìlú mòye,
Kábíyèsí.
yóò dáa fún wa o. A sì kú ọ̀rọ̀ ìlú, ẹ kú atótónu. Gbogbo ohun tẹ́ ẹ sọ náà, gbogbo ohun tẹ́ ẹ sọ náà mo gbọ́. Etí mi ò di torí tí inú báyìí ni wọ́n sọ pé jò lò. Ẹ wá wò wò, ẹ jẹ́ ká sì mẹ́dọ́, ẹ bá jẹ́ ká mú ní pẹ̀lẹ́kùtù. Ẹ má fi nù mí, mo mọ̀ ọ́ jẹ. Gbogbo bẹ́ẹ̀ ṣe sọ náà ló yé mi. Ẹ torí ẹni tó rúpó sí báyìí, ó mọ ibi tí gbókù ìyá rẹ̀ lọ. Tá a bá sì fi wàdùwàdù báyìí, bàbá ẹ̀ mórógùn, ẹ ó di dandan kórógùn náà kó wá fàkókò yá. Ẹ jẹ́ ká ṣe sùúrù. Àwọn àgbà bọ̀, wọ́n ní ọgbọ́n inú ọlọ́gbọ́n báyìí lọ́lọ́gbọ́n fi jẹun. Ẹ̀yin ò wá wá sí èrè èèyàn tí ò mọ̀ mọ̀ràn ara rẹ̀ gbà. Àwọn bàbá bàbá tó bí mi lọ́mọ wọn ní bọ́rọ̀ bá kọ òkè tó bá kọlẹ̀, ó mà níbìkan màá gbé sí. Pẹ̀lẹ́kùtù báyìí òun là fi mẹ́rin wọ̀lú. Ẹ̀yin Lúkòsì,
Kábíyèsí o, kábíyèsí o.
ìyálóde,
Kábíyèsí aláyé, kábíyèsí.
iṣẹ́ ìlú mọ̀kàn yìí.
Lọ́wọ́ Elédùà o.
Ẹ wá kán lùlú, ẹ bọ́ sí gbàgede, ẹ rèé sálámí. Mo fẹ́ kẹ́ ẹ ṣèwádìí ọ̀rọ̀ yìí débi tó lápẹẹrẹ, ká wá máa fi àìmọ̀kànmọ̀kàn ká fi àjà láìṣẹ̀. Yóò bá fi wá di ìpàdé tí ń bọ̀, kẹ́ ẹ ní sì wá fún mi.
Lọ́wọ́ Elédùà.
Ṣùgbọ́n títí ìgbà náà, ẹ̀yin Ẹ mú ọmọ ọ̀tún lọ sínú polo kéyìn òórè máa ṣara rẹ̀ dùn.
Kábíyèsí o.
Kábíyèsí o. Kábíyèsí o.
Yọ̀gọ̀lú yọ̀gọ̀lú kò wá sábì ìyàwó kọ̀kọ̀ sọ́lẹ̀ ọkọ̀ yọ̀kẹ́.
Àpéjọpọ̀ òpè náà ní pọ̀ta. Ọ̀rọ̀ ńlá lè wá bá mi sọ o, ó sì tàpérò lóòótọ́.
Ó ṣe kókó bá ń jáwé ọmọ torí àwọn ẹlẹ́yẹ fẹ́ sọra wọn di nǹkan míì nílùú yìí o. Mo sì ń gbúròó gbogbo bí wọ́n ṣe ń dún kàkà tó ń dún kòkò, tó ń dún kàkà tó ń dún kòkò fáwọn ó sòkè dilẹ̀ ńlùú yìí. Mo sì mọ̀ pọ̀ máa kíní ọ́, ò lè ṣojo, ò lè ṣojo.
Ẹ dá mi dá wọn. Nígbà tó lógìn ní ọba fi pàyà àgùntàn, gbogbo ilé ni ó jìnlẹ̀. Bẹ́ẹ̀ ni tí ẹ bá fò tí ẹ bá tán lẹ̀, òun ó fi yé wọn pé fọ́nrán òwú kan ní ìgbájà nàkúdé.
Ọmọ akínní ọ̀.
Èmi ni mo sọ bẹ́ẹ̀.
Akínrí ò gbọ́dọ̀ sójú.
Òun ó fi gbogbo ara mi dí fún wọn. Ẹ̀yin ẹ máa lọ.
Kò burú.
Ẹ káre. Ẹ ṣé o. Àrùn ọmọlẹ̀ ọba ń gbọ́ ti yín o.
Àṣẹ o.
Àwọn ẹlẹ́yẹ. Ẹ kúlé o.
Ẹ káàbọ̀ o.
Ẹ kúlé.
Ẹ wọlé ni. Níbo lẹ wá yanjú rẹ̀ sí báyìí o?
Ìyá Òjó, ọ̀rọ̀ náà ò gbọ́ sísun bẹ́ẹ̀ kò gbọ́ sísè.
Ẹ kò látúnṣe kẹ̀. Ẹ yẹ jẹ́ kó látúnṣe o, bẹ́ẹ̀ ò bá fẹ́ ké gbìnrín mọ́tì.
Ìyá Òjó, kégbìnrin mọ́tì bò ó.
Bẹ́ẹ̀ ni, ẹni tá a bá ti ń wí fún tí ò gbọ́ tí ò sì gbà tó jẹ́ pé tinú rẹ̀ nìkan ṣáá ń yé. Baálé mi, ó mọ̀ lọ́yìn jáì.
Ǹjẹ́
Ṣé ọ̀rọ̀ ti àwọn ẹ̀ta òkò náà ló jẹ́ kó pẹ́ yín báwọn?
ọ̀rọ̀ ni ọ̀rọ̀ náà lọ́jú pọ̀, pàápàá ààrẹ fi tì síbì kan.
Ṣé bẹ́yìn náà lè jẹ́ kó níyànjú? Gbogbo àwọn olóyè tó kù ṣáà ti fẹnu kò sí pé kí wọ́n mọ̀ pa wọ́n.
Ṣé wà láwọn ẹ̀ta òkú wù? Ṣé wà nù? Ẹ́ mo bí ọ ní ṣé wà nù? Ẹni bá ṣe ń tẹ́nìkan ò ṣe rí. Tójú rẹ̀ bá rí tẹ́nìkan ò rí rí kò léèwọ̀.
Ìwọ̀n lèèyàn gbọ́rọ̀ lùkárí mọ́ baálé mi, ẹ ṣe mẹ́dọ̀ torí ìjọ tílẹ̀ ó yàn pé kéré. Tèrè ó yọjú ọ̀pọ̀lọ́ tá ò wọlé títí tà ní rẹ́ ni àṣà di.
Wòmí sàkátà pàrà báyìí lágbàá ṣètò bí tó bá yí lẹ́nu láyé jù ó náwó karùn-ún nù ni. Wo tá a bá mú ọ̀bẹ tá a sọ sókè ní ìgbà ìgbà ibi pẹlẹbẹ ní ìlélẹ̀.
Ṣùgbọ́n a máa déwájú kò dẹjọ́, a sì mọ́ ọdẹ́yìn kò dasọ̀ títàkùn wà padà gbọmọ èròdè. Mo kìlọ̀ fún yín tó o.
Yóò dìgbà náà ná.
Ẹ sáà mọ́ fi tiyín kó bá mi, ẹ má fi tiyín kó bá mi o.
Kí ni kí ni tó bá kù díẹ̀ kọ́mọ olóore ó jì sí kòtò mọ̀nàmọ́ná ó tàn mọ́lẹ̀ fún.
Gbogbo bí mo ti ń bá yín sọ tóníjọ́ náà lọ, ẹlẹ́nu mìíràn òun ló délẹ̀ yìí.
Ìyá Òjó, tí ká wá torí ti ẹnìkan ká pa òfin ìlú rẹ ni. Níwọ̀n ìgbà tí èmi bá ti ń bẹ láyé tí mo ń bẹ lórí ipò, òfin ìlú ò gbọdọ̀ tọwọ́ mi bàjẹ́.
Ẹ wo, ẹ yá ọmọ bẹ́ẹ̀ ti gbọ́ ọmọ tèmi wálé fún mi o. Wọn ò gbọ́dọ̀ pa mí lọ́mọ o. Bí bẹ́ẹ̀ kọ́, ọmọdé ọmọ tòde kúrelé, àgbàlagbà ó mọ̀ra rìnnù, àwọn aláboyún papò mọ̀ fọ́nà ògiri gbígbẹ.
Ìyá Òjó, èyí wọn ti wá papọ̀ jù.
Ó pọ̀, ẹ tí ì rí nǹkan kan. Ìgbà tí n bá fi ṣetán pẹ̀lú gbogbo yín, ẹ̀yin gan-an lára, ẹ̀ ní jára ayé, ẹ̀ ní jára ọ̀run, orí lẹ́mọ̀ fi kíyàn ọbẹ̀ tó láta. Èmi mo sọ bẹ́ẹ̀ fún yín.
Ọlọ́gbọ́n tó sùn tó faṣọ jóná òun ló fọ́mùgọ̀ lọ́rọ̀ sọ. Ẹbí rẹ kọ́.
Kábíyèsí o. Ẹ gbéra sọ.
Ẹ̀yin ìlú mòye, èyí ṣẹṣẹrẹ ní mú ní wọgbó, ọ̀rọ̀ gbọ̀ndú ọ̀sán awọ̀ síjù, ẹni bí wọgbó ìwà rẹ̀ àtọ̀, ìwọ ò ní foni wà sílẹ̀.
Kábíyèsí o, òní o. Èéfín nìwà bá ti wù ká dé mọ́lẹ̀ tó arú jáde.
Bẹ́ẹ̀ ni gbogbo bá ti ṣe ìwádìí tó, ẹni a bá apá lọ́wọ́ rẹ̀ òun lọ yapa.
Kábíyèsí aláyé o, ẹni tá a mọ̀ fojú òkun wò kò mà jẹ́ ní àgbà, bẹ́ẹ̀ sì ni Ìdájọ́ àwọn olóyè ń làwọn ìlú ń retí o.
Dùlùmọ́ ẹ̀pà lọ́rùn ṣèṣe àjẹbí ọ̀rọ̀ wò tí rí ọ̀dálẹ̀ tán kó sílé òṣìkà tán tẹsẹ̀ mọ́rì.
Ẹ̀yin ìlú, olú kì í kú, òtítọ́ kì í kú o, èpè ìbínú kì í podì.
Ẹ̀yin ìbéèrè ọba kú erin mọ́ kú inú igbó ńlá ni a sì kú sínú ìjù ńlá. Bẹ́ẹ̀ fọ́ ọba sì kú ẹ̀fọn akútù gbogbo gàgbògàn rẹ̀. Ajá ò gbọ́dọ̀ jẹ̀fún òkété. Ajá tó bá jẹ̀fún òkété bí ọba kú yọ ìyá jùgbòlugi ni. Ẹ̀yin kábíyèsí, ẹ ṣe ìdájọ́ náà bó ti tọ́ àti bí ó ti yẹ.
Ẹ̀yin ìlú mòye.
Kábíyèsí o.
Yóò dáa fún yín.
Àṣẹ.
Ìlú yóò mọ̀ ní bàjẹ́.
Àṣẹ.
Kò bàjẹ́ nígbà Olúgbọ́, kò bàjẹ́ lórí Àrẹ̀sà, kò ní bàjẹ́ lórí mi.
Àṣẹ.
Kódà bàbá wa rẹ́ nìkan, bá rẹ́ nìkẹ́ni, bá rẹ́ èèyàn kéèyàn tó lóun ó bàlú jẹ́, yóò wọgbó lọ ni kò sì ní dẹ̀yìn bọ̀.
Àṣẹ. Àṣẹ.
Èké ní pẹ̀lú èpè ní pọlẹ̀, ilẹ̀ dídà ní pọ̀ rẹ́. Alájọbí mà ni wọ́n ní ń pa iye kan tó bá ṣe bí. Káwọn má fi ẹ̀jẹ̀ ìgbàgbọ́ pẹ̀, torí bá wo bá wá ọkọ̀ tí ọ̀gbọ́n iṣẹ́ lẹ́bọ. Ohunkóhun tí ojú òkú bá rí nínú sàárẹ̀, ikú ló bá wá.
Bẹ́ẹ̀ni.
Ẹ lọ bẹ́ orí ẹ̀.
Ìyá wa, ìyá wa, ìyá wa, ìyá wa, kábíyèsí ọ̀gbọ́dọ̀ lómi ẹkún. Ìyá wa, ilé kábíyèsí ọ̀gbọ́dọ̀ lómi ẹkún.
Ẹ ti rí.
Ìyá wa.
Olóòótọ́ tí ń bẹ láyé wọn ò kógùn. Sìkàsìkà wọn ò mọ níwọ̀n ẹgbẹ̀fà. Bẹ́ẹ̀ ọjọ́ ẹ̀san ò lọ títí. Jíjà lóògùn òṣèré, àìjà lóògùn oṣù ọ̀.
Kò bá mọ́.
Ha! Ìyálóde jẹ́pẹ́ gbogbo ò bá dàjà lù tán, àní mọ ọkùnrin nígbẹ̀yìn.
Ẹ bá wí fún ọ.
Àgbà pínpín lẹ́sẹ̀ òǹdè.
Àbá àsọ fún ọ.
Ológbòjà wọn o, agara níbi ń dá wọn lójú ogun. Ẹsẹ̀ yìí náà.
Àsọ fún ọ.
Àwọn wo?
Ẹ bá wí fún ọ.
Ó wà ṣe o.
Gbogbo kúrákítà rẹ nù.
Ìyáda kò yé mi o. Ọkùnrin o. Àbẹ̀ní dà. Àbẹ̀ní ti lọ. Báńjáwé ti di Àbẹ̀ní mọ́lẹ̀. Bẹ́ẹ̀ni.
Ogun ti dé o. Dé.
Àràbá gbọ́dọ̀ túra mú ni o. Nítorí pé.
Níbo ló dà? Mo níbo ló dà? Ẹ níbi tẹ́ lọ. Orí yín burú lónìí. Èmi lẹ rí. Èmi kúkú ayé kan gbẹgbẹ́ ẹ̀gbọ́n àdìyẹ ọgbà kàlàmọ̀gbé mi bá pẹ̀tù àgbẹ̀lẹ̀.
Ó tó bẹ́ẹ̀. Ṣákí ló lọ́rọ̀ Ìjẹ̀bú lọ́nà Ìjẹ̀rọ Àwùjalẹ̀ ló náà ṣe. Ọ̀rọ̀ Ṣakí èpè Ìjẹ̀bú àṣẹ Àwùjalẹ̀ kankan ò ní wàá mú bẹ̀ nítorí gbogbo igi ló wáwí ọ̀pọ̀ òwò wẹ́rí kò wí ẹ̀yẹ o.
Bẹ́ẹ̀ gbọ́dọ̀ burúkú ẹ sọ́hun. Wọ́n pèjọ ọ̀ràn ìjà kan yọjú. Èmi èdìdì tí mo sẹnu abẹ jẹ́jẹ́ olóòlà tí mú jẹ. Èmi jákàlùkà lóko bẹ̀rẹ̀ ìtàkùn tọ́tọ̀kọ̀ tẹ́rí dádúró.
Ó pé igbó ò ní jẹbọ kó jẹ gbà, Ọbàtálá ò ní jẹ̀bi jẹ karahun, iye méjì ò ní folú ọmọ ìbodò tó bá pèlú kọ̀lá káwọ́ yọ̀pẹ́ àkọ́lá ó yẹ gbà.
Lọ́dọ̀ sọ̀hún, orí ẹ burú lọ́rùn ẹ. Ǹjẹ́ tó kú bá dé ọmọ tó ṣe mí ní gbogbo ọmọ gbóná? Tí mo wúlọ lágbẹ̀dẹ ọ̀run lágbàrún òwúlò sọ̀nà bẹ̀.
Ó tún ẹ bẹ̀ ẹlẹ́gbẹ̀jẹ̀ ló dín fáfọ́ọ̀mù mi nígbà tó ti kálẹ̀ àwọn bọ̀ wá sílẹ̀ ayé. Ó ní kó gúnyán lẹ́bẹ̀lẹ́bẹ̀, ó ní ọkọ̀ ká lẹ́bẹ̀lẹ́bẹ̀. Ẹlẹ́gbẹ̀jẹ̀ ní kí ló dé tẹ ní gúnyán lẹ́bẹ̀? Ó ní kó gbé fún àwọn kí kó má bàa pa wọn ni. Ó ní kí ló dé tẹ ní ìrọ̀kà lẹ́bẹ̀lẹ́bẹ̀? Wọ́n ní torí kí àrùn má bàa ṣọmọ bí ọmọ àwọn níbi ni. Àwa tó ọmọ àwọn lẹ́ni kúkú ò ní wá gbà.
Ọ̀yá kàmí ọmọ asáré kàmọ́dé ọmọ olúgbẹ́mọdò sàdúdú títa ọmọ nígìrì lọ́gbẹ̀jọ́. Níjọ mẹ́kẹ́ bá fojú kadé gíga ní bẹ́lẹ̀dà rẹ̀ pàdé. Ilẹ̀ ilẹ̀
ilẹ̀
ilẹ̀ ilẹ̀.
Ajá àbálẹ̀ ní ti wọ̀rọ̀wọ́. Bí ẹ̀rín bá dánwó ọjà sókè lálá, orí ọ̀rọ̀ rẹ̀ ní kárẹ́. Bí àríkí ságí bá ságí nígbà, orí ọ̀rọ̀ rẹ̀ ní sáré. Ìkàkà ní tí orí ahọ́n bá inú, èyí tó pẹ̀lẹ́lẹ́ oríta ní gbẹ́. Mo fi ewé ahọ́n, mo fi sí ahọ́n, ohun búburú kan kò lè wú mọ́. Ewé rẹ̀ kí wú dé.
Alára ní sọmọ ògbólú ajé àjẹrò ní sọmọ òun ògbólú kárán. Ara àfẹ́ ò dáyé èrò ìfẹ́ Oòduà. Ẹni bí lérè pé àwọn mélòó ni wọ́n ṣe mo ní wò ní sáwọn méjì. Kí n sáwọ ayé kí n sáwọ ọ̀run awú ọgbọ́n mọ́lá ká sọ́ọ̀fì ẹ̀jẹ̀. Bàbá kùrẹ̀rẹ̀ wọ́n kéwì akẹ̀sọ́ ọmọ àwọn tẹ́rí gba sọ ni ọyẹ ẹ̀fìdílélẹ̀ báwọn. Ẹ̀fìdílélẹ̀. Ẹ̀fìdílélẹ̀.
Lọ́lọ́pàá gbogbo ayédè ìjọ wọn fẹ́ pa ayédègbẹ́. Ayédègbẹ́ rẹ̀ kò ṣe pa. Ayédègbẹ́ ọmọ ìyá ẹ̀gẹ̀dẹ̀. Ẹ̀gẹ̀dẹ̀ gbọ́ná gbòòrùn. Nígbà tí oyin gbọ́, oyin sá lọ sí kókó igi. Nígbà tí ajẹrẹ gbọ́, ajẹrẹ bínú wọnú omi, kò lè pọ́n mi gòkè odò. Pẹ́pẹ́yẹ gbọ́, Ìrókò wọ́n lè tẹ̀dó sí.
Ọ̀lànà àkú ni igídé yóò kó tú àtàpàtú gìrìgìrì gbọ́ alájàlẹ̀.
Nígbà tí ẹ mọ̀.
Ohun abájẹnu gbá là bánu gbá, ohun abájẹnu àwo là ń bánu àwo. Bá pọ̀ sẹ́tura bá sí eruku jẹ̀gbọ̀n ní tẹnu ẹ jáde. Ọyẹ ẹ má pòyì, ẹ má dobiri koto, ẹ má dobiri koto, ẹ má dobiri koto, ẹ má dobiri koto.
Irọ́ ọgbọ́n mi di mọ́kànlá lónìí. Mo jẹ́ ní ẹ̀kọ́. Ẹni kàn mí àkúpín, mo jẹ́ ní ẹ̀kọ́. Obìnrin mi di lọ́kọ̀ lónìí. Mo jẹ́ ní ẹ̀kọ́. Ẹni kàn mí àkúpín, mo jẹ́ ní ẹ̀kọ́. Atárẹ̀ mi di mọ́kànlá lónìí ọ́. Mo jẹ́ ní ẹ̀kọ́. Ẹni kàn mí àkúpín, mo jẹ́ ní ẹ̀kọ́.
O ṣeun ìwọ.
Àbàtì àbàtì lónìí kọ́ mọ́ bà mí tì. Mo dígí àbàtì.
Ọjọ́ òtọ́jọ́, ọjọ́ òtọ́jọ́, mo pàdé Ìwòrì mẹ̀fọ́ lẹ́sìn odò ẹnu wọn gbẹ hán. Adíbágbé èṣù ọ̀dàrà níjọ́ tí wọ́n gbógun lọ lùmọ̀rò, wọ́n ní bàbá ò ní dé, bàbá lòun ó dé, wọ́n ní bàbá ò ní bọ̀, bàbá lòun ó bọ̀, bàbá láti lọ òun ò ní tàtí bọ̀ òun ẹnu jìgá wá dànù jìgá ó yá òkò pàbídà kọ́ sọ́bídìrẹ́. Ikú ní bá ń bẹ lọ́nà, bàbá tìrì mi wọ́n mọ̀ ká wẹ́rẹ́kẹ́, àrùn ní bá ń bẹ lọ́nà, bàbá rí mi wọ́n mọ̀ ká wẹ́rẹ́kẹ́.
Tani lọ́kẹ́? Àwọn jẹ̀bi àwọn ilé ara lára. Agilítí lórúkọ tá à ń pè ń fá. Ẹ̀là àgìlìtì lórúkọ tá à ń pè wọ́n òkú. Adífàgbò lórúkọ tá à ń pè wọ́n èjì ògbè èyí tó ń bọ́jọ́ wọ. Mo jí gínígíní lónìí. Mo rìn gíní, mo rìn gìnìgìnì wọ́jà. Iná ewu kì í jó ewu, iná ewùrì kì í jó ewùrì. Ọ̀wọ̀ ní ti gbé ọ̀wọ̀. A kì í gbá sọsọ lójú, a kì í bó rẹ̀ mọ́lẹ̀. Yóò balẹ̀, yóò balẹ̀ láwọn alábá fi wọgbọ́. Ó yá máa wò mí bọ̀. Bọ̀ọ̀lọ̀ bá wọ́ kìtìpá.
Omi ló kún borí afárá ìpín torí àìsàn kòkò sọ́run. Adíbáfọ́ àtàpà kórìkórì ń jọ wọ́n ní wọ́n pa yèyí ayédègbé agbégbọ́ ọ̀fàrúlẹ̀ kò lè dá Ọ̀rúnmìlà gbọ́ bàbá fabẹ́lẹ̀ bàbá ò lè farí mọ́. Bàbá ránṣẹ́ pé aṣẹ́wó ọmọ nídìí òun àti ọ̀hún ìmọ̀gbò wọ́n nílẹ̀ tí ajá bá wà orí ara ẹ̀ ní wálé, ilẹ̀ tájá bá wà orí ara ẹ̀ ní wálé.
Ẹni ọ̀dákẹ́! Èmi ló ń bá wí. Èmi sájíwí. Èmi sájíwí ajíwìn jíwìn ìlẹ̀kẹ̀. Èmi tí mo pogun tí mo dúró dogun. Èmi tí mo pọ̀tẹ̀ tí mo dúró tẹ̀tẹ̀. Èmi àpáta pààrà pààrà rẹ̀ lájúbà. Tí ò sí bá bẹ́ẹ̀ ń jọ̀pọ̀. Igi ńlá ni mí. Àbìbọ̀dì kan ń kásẹ̀. Èmi ọ̀dúnlùkù ẹ̀gbọ́n òkè.
Omi ló kún borí afárá ìpín torí àìsàn òfokò sọ́run. Adíbáfọ́ àtàpà kórìkórì ń jọ wọ́n ní wọ́n pa yèyí ayédègbé agbégbọ́ ọba rọ́lẹ̀ kò lè dá Ọ̀rúnmìlà gbọ́ bàbá fabẹ́lẹ̀ bàbá ò lè farí mọ́. Bàbá ránṣẹ́ pé aṣẹ́yọmọ nídìí òun àti ọ̀hún ìmọ̀gbò wọ́n nílẹ̀ ìdájọ́ bá wà orí ara ẹ̀ ní wàlé. Ọ̀yà ẹ bá wọlé ilẹ̀ ilẹ̀ lẹ́kùn sí igbó lẹ́kùn sí odò ló gbé yín lọ.
Irọ́ ló pa, irọ́ ló pa. Lámìdọ̀rọ̀ ní sáwọn lásìkò rí.
O ṣeun.
Èpè ní sáwọn wọn lóde Ìjẹ̀bú. Àṣẹ ní sáwọn wọn lóde Ẹ̀gbámọlákẹ́. Oògùn ní sáwọn wọn lóde Àgbẹ̀rí. Lásìkò rí ti sáwọn lásìkò tó bá Ọ̀rúnmìlà sùn.
O ṣeun.
Ọ̀rúnmìlà sùn. Tó bá Ọ̀rúnmìlà sọ̀tẹ̀. Ọ̀rúnmìlà pa. Ó yọ ọkàn rẹ̀. Ó jù sí wọn lóde lásìkò rí. Èpè tí sáwọn wọn lóde Ìjẹ̀bú. Ó bá Ọ̀rúnmìlà sọ̀tẹ̀. Ọ̀rúnmìlà pa. Ó yọ ọkàn rẹ̀. Ó jù sí wọn lóde Ìjẹ̀bú. Oògùn tí sáwọn wọn lóde Àgbẹ̀rí. Ó bá Ọ̀rúnmìlà sọ̀tẹ̀. Ọ̀rúnmìlà pa. Ó ju ọkàn rẹ̀. Ó jù sí wọn lóde Àgbẹ̀rí.
Ìwọ.
Ó di àkòwò. Àkòwò àkògbẹ. Àgbẹ̀ kọ́gi lóko. Ó yá ilẹ̀.
Ìbá ní lákùrú lákùrú ọ̀làkùrùkùrù jáàbù nígbà fún òkú àwọn yóò sòkè tí fọmọ ẹlẹ́rù ògún ló nílé owó ọ̀rẹ́dẹ̀ mọ̀ ọ̀dẹ ti kú ikú oníbílẹ̀ mi ṣe pàdé àbàjẹ́ àrùn níbílẹ̀ mi ṣe pàdé mọ́sálẹ́lẹ́ kú ikú ni máa lọ ọdún òṣèwú lóko lónìí o àbíkiri àparò mọ́sálẹ́lẹ́ àrùn àrùn ni máa lọ ọdún òṣèwú lóko lónìí o àbíkiri àparò lẹ́yìn lẹ́yìn lọ́mọ ẹ̀kọ́ bìrù tiẹ̀ sí ọ̀yá ẹ máa dobiri koto, ẹ dobiri koto wọlé, ẹ dobiri koto wọlé, ẹ dobiri koto wọlé.
Ilẹ̀. Ilẹ̀. Irọ́ ló pa.
Ẹ̀hẹ́n
Wọ́n ní kájá parí ajá ò parí.
ẹ̀hẹ́n
Wọ́n ní ká gbòòsó ọ̀rọ̀ àgbòsó ọ̀rọ̀. Àìfọ́rí ajá ni kò jẹ́ kájá kú.
ọ̀kàrẹ̀
Àìsó ọ̀rọ̀ àgbò ni kò jẹ́ ká gbòòrò ọ̀rọ̀ alákejì.
ẹ̀hẹ́n
Ipa ayé kan ò gbọdọ̀ ká mi.
ẹ̀hẹ́n.
Èmi ti di pẹ̀rẹ̀gùn fọ́dọ̀. Ilé ayé lẹ́yìn ọ̀tá mi lọ bá mi. Ilé ayé lẹ́yìn mo fi mí sílẹ̀ lọ.
Ǹjẹ́ alọ́ládàdé fọ́ ọmọ ajẹgbóró dàgbà àní sájìgẹ́ lọ́pàá ẹnì kan ò ní fọwọ́ àgà kó fi mú alágẹmọ Ìwòrì òwò ẹ̀kú ẹgbẹ́ òkú lọ́nà babaláwo ǹjẹ́ ogun bá ná babaláwo náà lásán ọ̀rọ̀ gbiná ọyẹ ẹ má dọ̀bìrì koto, ẹ má dọ̀bìrì koto.
Ẹ̀rẹ́ ní lọ́dọ̀ òkú.
Òkè ìpẹ̀lẹ̀ sùn, òkè ìpẹ̀lẹ̀ sùn, wọ́n mú yín sọ lónìí bí ọ̀bọ. Ewọ ẹ má dọ̀bìrì koto, ilẹ̀ ó mú yín, ilẹ̀ ó mú yín. Ọ̀tẹ̀ sọ́tòkù ibà sọ pé akákalásà akákalásà ọ̀tẹ̀ mọ̀lìwọ̀ pẹ̀mọ́ yẹ, ọ̀tẹ̀ mọ̀lìwọ̀ pẹ̀mọ́ yẹ, ọ̀tẹ̀ mọ̀lìwọ̀ pẹ̀mọ́ yẹ. Òdìgbò nìyẹn gẹ̀ lọ́sà bá tọ́ lọ́gbọ̀mọ̀sán ń gbé abẹ́ lọ́rẹ́ gbòòrò náà ẹni apakúrògbòjà yìí wọ́n gbé ayé korí omi wọ́n mú ọ̀já dúró fún pàkájà lẹ̀ bọ́bá kú dẹ̀dẹ̀ wọ́n kéwì àkẹ́sọ́ máa wọ́n tẹ́rí gbà sọ ni ọyẹ tó mímú jáde. Igbó lẹ́kùn sí odò ní ó gbé ilé òkè ìpẹ́ lóṣù. Èmi jìgẹ́ wájú ológun, èmi jákèlùkẹ́ lóko bẹ̀rẹ̀ ọ̀tọ́rọ̀ agbẹ́dẹ́rù ogun jàkájọ́ jẹjigbó mẹ́kùn. Mo jí mọ́ta kóró wáyé mọ́tẹ̀ wògùn sáàpì ọ̀mọ́ lọ́rọ́ fẹ́. Ọ̀tá àbòkù Ẹ kù sí odò ní ògbóyin lókè ìpẹ̀lẹ́ sùn. Ọ̀wọ́n ní bàbá bá gòǹgò ní bàbá adé ẹlẹ́wì bàbá odò. Ọ̀wọ́n ní bàbá bá gòǹgò bàbá adé ẹlẹ́wì bàbá odò. Nígbó nígbó là gbóhùn àsọkòdìrò. Ojúmọ́ òní mẹ́kàkìtàn ọmọ gbọ̀rẹ̀ tiẹ̀. Ẹgbà ẹgbà. Ijó ọbẹ̀ ewéléwé kú. Ijó abẹ́mọ̀ ni màá rọ. Ìjọba wọnú èkó láyọ̀ ọjà. Ariwo sùn. Ẹ̀yin tẹ̀ ń bá ká wí ká mọ lẹ́kúnlé. Ẹ̀ ń bọ́nà wí ọ̀nà yẹ̀nà kọ̀nà. Àmọ́ lọ́wọ́ àmọ́ lẹ́sẹ̀. Ẹ wo bí òtútù ẹgbẹ́ mù sí. Bọ́bá kú dẹ̀dẹ̀ kọjọ́ kan rí báyìí yóò yẹ ni. Èmi dìgbòlùjà mọ́jàmọ́ ọmọ alágbódúdú gbóyè mẹ́tò àjàgídárí ẹ̀bẹ̀ ògùn lọ́rùn ẹsẹ̀. Èmi gba aràn di aràn mọ́tọ́rọ̀ àgbọ̀n mẹ́tẹ́ gbúrògùn jákàjì sọ́jẹ́ ìdìgbò mẹ́kò. Èmi sírò tógún jìgẹ́ tọ́fà ìtàkùn tọ́tọ̀ kò dé dádúró. Mọ́dágbójó mọ́dá orí omi mọ́dágbò jẹ̀gbọ̀n síbẹ̀ ìdòdò mo yí gbirigbirigbirigbirigbiri mo yí níjú kú. Èmi ò kò jẹ̀gbọ̀n tí tẹnu bọ́jọ́. Wọ́n pa yín lápapọ̀ tó kan.
Ẹ̀yin ìlú mòye. Tó yẹ kò ní yẹ ẹ lẹ. Àṣẹ. Nígbà tí pàtó ti dáyé. Tátòrì ìlàlẹ̀ hù ìrù ọ̀pọ̀lọ́ náà fi nalẹ̀ láàfin. Bẹ́ẹ̀ni. Bí wọ́n bá ní kẹ́ pé bí tí rí wá bí tí rí rèé o. Ẹni tó sọ sọ́dọ̀ lálọ ń padà bọ̀ àbẹ́sísẹ́ lábọ̀. Ìpadàbọ̀ eṣinṣin ọ̀tún rèé. A fi àgòkẹ́ ya àparò ńkọ́.
Owó ojú wa lójú rí.
Abẹ́ lórí ṣiṣẹ́ ọwọ́ ẹ.
Abẹ́ni lórí sórí ìdáwọ́ rẹ kodò. Ẹ̀yin ìlú mòye. Kí ló dé tẹ̀ tí ẹ̀ kọ́kọ́ béèrè wẹ́ tó mọ̀ sí ìdájọ́ lọ́wọ́ ara yín? Ọ̀tún lọ nínú rẹ̀ lẹ̀ yìí. Ọ̀tún ní máa má ṣe ìlú ìgún. Ọ̀tún ìní máa sọ fún wa pé ntọ́ bá tọ́ sí gbàdéjà fún gbá. Báwo lóye kan bá tiẹ̀ ń sọ pé kò kàn mí, ọ̀tún ò ní gbà. Torí ibi wọn bá bí ni sí àní gbèrò kí bí ó bàjẹ́. Ó ṣe wá jẹ́ tẹ́ ẹ fẹ́ wá wẹ̀ sí ọ̀tún. Gbogbo tí ò yé yín pátá ìwé hàn yín lónìí. Omi tó súnbẹja lójú tí ọ̀jẹ̀jẹ̀ orókè omi. Àbàtà tó súnbọ kọ̀ǹkọ̀ lójú tí òjò orókè odò. Kedere báyìí lÓlódùmarè ó fomi sí i. Ọmọ tẹ́ ń wò yìí, ó kọ́ lọ́sẹ̀, àmọ́ mò ń bọ̀. Ẹ rí àwọn tó bí bẹ̀tà ọjọ́ kìíní àná tẹ́ ń tọ̀tún ní túláàsì dandan gbọ̀n kí wọ́n ṣèdájọ́ òdodo, àwọn ni wọ́n ti fẹnu ara wọn fàjọgòdì.
Òòṣà dákun, ṣàánú mi, fún mi lọ́mọ, ṣàánú mi, ẹ̀gàn ìtò, fún wa lọ́mọ àbíró, fún wa lọ́mọ àbíró, òòṣà dákun, òòṣà fún lọ́mọ.
Aya mi, àní ọmọ tó ń sọ, ẹni ó sọ fún ṣàkóso àánú wa. Bí tiẹ̀ ṣe ká bí ọmọ láàárọ̀ báyìí kó sì kú lálẹ́, ká yóò mẹ́nu ẹ̀gàn kúrò lára wa.
Òòṣà dákun, ṣàánú wa, kò tiẹ̀ fún wa láàárọ̀ kò kú lálẹ́. Kò tiẹ̀ mẹ́nu ọ̀gàn kúrò lára wa.
Ó sú mi.
Òòṣà dákun, dákun ṣàánú wa.
Ẹ lẹ́ sẹ́kùn mo ní ẹ wá súnjẹ òòṣà ni.
Ẹ mọ́ bínú bàbá.
Òòṣà ọmọ ṣeun. Èmi náà mọ̀ pé ijó tó bá ká ní làálàá sùsẹ̀ jó àbọ̀ ọ̀gbọ́. Òòṣà gbogbo tí wọ́n tọrọ lọ́ọ̀rẹ́ kárọ̀ ọ̀rọ̀ mọ́ o.
Àṣẹ o.
Wọ́n fẹ́ kọ́ mọ́ ó sùn wọ́n bọ̀ ojú ọmọ mọ̀ kan wọn o.
Àṣẹ.
Ẹ rí i níbi àwa dé dúró yìí, mo ti ṣe ọṣẹ méjì tẹ́ ẹ fi wẹ̀. Ìwọ ló wẹ̀ ọṣẹ ńlá lẹ́ o, ìyàwó rẹ̀ ó wẹ̀ èkejì níjọ́ kejì. Kó tó di wípé ìwọ rẹ̀ ó ṣe lọ́kọ láyà lálẹ́, ó kọ́kọ́ wẹṣẹ ọ̀hún. Lẹ́yìn tó o bá wẹṣẹ tán, kò ṣe lọ́kọ láyà lórí ẹ̀. Bọ́ bá wá dijọ́ kejì, ọ̀sẹ̀ kejì, kí ìwọ náà tó di pọ̀ fọhùn sí yàn, ọ wẹṣẹ kejì.
Ẹ ṣeun,
Ẹ lè wẹ́ lẹ́ẹ̀mẹ́ta bá ń kírun mọ́lẹ̀ tó gbàdúrà yín, èmi ni mo sọ bẹ́ẹ̀.
ẹ ṣeun bàbá,
Àwọn bàbá mi ò ṣètìrì ẹ̀ka lọ.
ẹ ṣeun bàbá o, òòṣà ẹ ṣeun o, ẹ ṣeun o.
Mo dúpẹ́ o, mo dúpẹ́.
Ṣé ẹ rí báyìí? Wọ́n ti fẹnu ara wọn gégùn tán kó tó di pé mi débẹ̀. Lẹ́ẹ̀dẹ̀ mi tí kálukú bá sì tọrọ ní òrì. Olúgbòhùn tó dájú ń bẹ lọ́ọ̀ mi, mo jogún ẹ̀ lọ bàbá mi ni. Ẹ gbọ́, ẹ gbọ́, bí yìí ń ṣe rí nu. Ṣé ẹ wá ní ti Àkànjí tó wá ṣètò Fọlákẹ́ ńlé ọmọ yìí? Orí yẹyẹ ní mògó táì tiẹ̀ lọ́pọ̀. Kì í ṣẹjọ́ Àkànjí Àkànní ṣe báyìí.
Ìyá wa, ẹ ra o, ẹ kú ìjókòó, ẹ kú afẹ́rẹ́ yìí, ẹ ra ìyá wa, ẹ ra o.
Ẹ ǹlẹ́ o, ẹ wọlé o, ẹ ǹlẹ́ o, ẹ wọlé o. Wá!
Ń bẹ̀ mi.
Ìwọ náà ni.
Ìyá wa.
Ó dàbí ẹni pé n rí ojú rẹ̀ nínú ìlú wa yìí.
Ìyá wa, ẹ lè rójú mi àti ìlú Ìkòkò ṣe é gbọ́dọ̀ lèmi ti wálẹ̀ yìí.
Lẹ́bàá ọ̀tì.
Bẹ́ẹ̀ ni. Mo ń lọ sí ìlú Ayélabọ́tẹ̀ nílé bàbá wa Ọ̀tún.
Ilé Ọ̀tún.
Ẹ ọmọ Ọ̀tún ni ọ̀rẹ́ tèmi, àjọṣewé ní ẹlẹ́ ìyá wa.
Ẹ wọlé.
Ẹ àgbà yín adalẹ́ o, ẹ ní dàgbà òsì, ẹ ó dàbọ̀ ìyá wa o, ẹ rọra o.
Ẹ ǹlẹ́ o. Àṣẹ o. Àṣẹ o. Dúró síbẹ̀.
Ìyálà ìyá wọn ẹ gbà ń lẹ̀ yìí.
Ẹ gbà ńlẹ̀ yìí, ọtún ọ gbádùn mi tó. Èmi ẹkùn, èmi ẹkùn ọgbà òkè, ẹni mọ̀ mi ọkọ̀ mi, ẹni kọ̀ mi ọmọ mi. Káì, èmi fúnra mi tí mò ń dẹ́rù bàrà mi. Ẹ gbà mí.
Fọlákẹ́ sì wá pé báyìí. Ga.
Àkànjí.
Fọlákẹ́ bóni sọ wà dáadáa, ó sì wá dáńdó láti wúrọ̀ báyìí.
Dáadáa mo ní o, àyà dúpẹ́. Àkànjí dákun mọ́ bínú, ìyá mi ló rán mi ṣẹ́, mo sì ní kí n súré lọ.
Ìyá rẹ ló ránṣẹ́ náà bínú, ṣùgbọ́n ju gbogbo rẹ̀ lọ, èmi pẹ̀lú rẹ̀ mo kàn fẹ́ kájọ dé ọ̀dọ̀ ọ̀rẹ́ mi Òjó, kájọ wọlé kájọ jáde.
Àkànjí, eyín ò lè ṣeéṣe o, torí n mọ́lé rẹ̀ n sì mọ̀nà rẹ̀. Ó sì ti pẹ́ tí mo ti sọ fún ọ pé kó má àwọn òbí rẹ wá mọ àwọn òbí mi.
Òótọ́ lọ sọ, kò séwu. Mo fi dá ọ lójú pé tí èmi pẹ̀lú rẹ bá jọ lọ ọ̀dọ̀ ọ̀rẹ́ mi Òjó, ìyẹn ọmọ Ọ̀tún, tá a wọlé tá a jáde, tá a jọ wọnú ara wa, tá a jọ jáde papọ̀, tá a jọ kọ́mọ olùbọ́, mo ṣèlérí fún ọ pé léni léni náà ni wọ́n tẹ̀lé rẹ dọ́dọ̀ àwọn òbí rẹ. Èmi nífẹ̀ẹ́ rẹ o, mo nífẹ̀ẹ́ rẹ o. Ọjà máa lọ, ọjà máa lọ, ọjà máa lọ.
Ẹ rí báyìí. Kí kálukú wa ṣọ́ra, ẹyẹ jẹyẹ lọ, èèyàn jẹyàn. Àní a fi kú ọmọ tí ẹ pè ń Fọlákẹ́ sọ̀rọ̀ sí yìí lọ́rùn. A máa wò ó bí ẹjọ́ ọmọ yóò gbọ́dọ̀ kanlẹ̀, tọ́ba ilé kanlẹ̀ ìlú yóò tù ú. Bẹ́ẹ̀ ni mo sọ.
Elédùà.
Àmọ́ báyìí ní ìsìn àfírà kẹ́ ẹ tújú ẹ, ẹ tújú ẹ, ẹ tújú ẹ, ẹ tújú ẹ, tọwọ́ ẹ, ẹ tọwọ́ ẹ tújú.
Alálẹ̀ ìlú ìmọ̀ dárí jìn àwọn àbí ẹ̀rí ẹ̀rí nǹkan.
Ó káàrí ọmọ yìí, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, o ò ní kúkú yà ndé ndé ndé. Ẹdú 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 ẹdú, ẹ dákẹ́ o.
Aha, èmi afẹ́fẹ́fẹ́ ń lé ìgànná ya lulẹ̀, àlàpà mi dààmú gùnfẹ́ wúrẹ́, ìjì ń jà lóko, bẹ́ẹ̀ ni igi ń wó lugi, ọ̀pẹ ń wó lọ́pẹ̀, òjò ló sún bírímù bírímù yìí, àrá sán ní kíkankíkan, tálámọ̀ tó bẹ kòsó lọ́wọ́ ẹ̀, ìràwọ̀ ló pọ̀ lójú ọ̀run yìí, ìkan torí kodò bí igi àdárọ̀, ògùn náà rògbẹ̀rògbẹ̀ kan ṣoṣo tí mo ní tó wá yẹ kó bọ́ sómi lójú ayé mi. Rárá o, ẹ̀yìn àwérè ó sọ̀jọ́jú àwérè lọ.
Ọmọ yìí àfira wàá máa lo ẹ̀dẹ̀ yín lọ́ọ̀rẹ́ wọ́n bàbá rẹ̀ gúdúgbò ọgbọ́dọ̀ já tọ́ba lè já ọ̀rọ̀ ṣẹlẹ̀.
Má jẹ́ ọjà tètè.
Ẹ̀yin ìlú ní tí mò ń rí ẹ̀rí o, àfi k'Olódùmarè fún ọmọ yìí, ọ̀tún fẹ́ lọ ṣe bí akọni ni o. Tọ́ba ṣe bẹ́ẹ̀ ṣe bí akọni, ẹ̀jẹ̀ rẹ̀ ò ní tán lẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ.
Wọ́n náà ti padà ojú ọ̀tún.
Ṣojo, wọ́n máa lọ pààyàn mà ní.
Elédùn wọn mọ̀ ṣàánú yín o.
Kí ni wọ́n lọ lagimọ lórí ni tẹ́jẹ̀ ń tú jáde báyìí ni.
Sósojú rẹ̀. Ṣé wọn náà wà ń bẹ̀ ni?
Ọ̀ ṣáà lè parọ́ mọ́ wọn.
Ẹgbọ́jò, ẹgbọ́n yín lórí.
Sọ̀rọ̀ rí lọ́rùn mi.
Wọ́n ti pa yín ni.
Ẹ máa dá dúró ẹ̀yin ọmọ yìí. Ẹ̀gbọ́n Ẹni tó bá ti gbà sọ.
Ẹ dúró.
Ẹ má dúró.
Ẹ wà lẹ́yìn ẹ wà ẹ wà.
Ẹ má dúró.
Kí ni mo sì kò máa kú? Irọ́ o.
Wọ́n ti o. Àmọ́ o, tí n bá tún táyé wá, òtítọ́ ni wọ́n ṣe, òtítọ́ ni ó máa sọ, n ò ní ṣe bí wọ́n ṣe o.
Bàbá mi o, bàbá mi, ah, mo dúpẹ́, mo dúpẹ́, bàbá mi.
Wọ́n ṣe òjò bọ́ọ̀lù tí rìn
Ah, bàbá kan ni, bàbá bá ń jáwé, àwọn náà wá síbẹ̀ náà wá dá wọn dúró, bàbá bá ń jáwé ni. Ah, bàbá mi.
mọ̀ ṣe o. Òjò aṣọ ọmọ yẹn mọ́.
Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Ah, bàbá mi.
Ọmọ yẹn ti rìn o.
Ah, ah, bàbá mi, bàbá mi, bàbá mi o, bàbá mi o, ọjọ́ bàbá mi, ah, bàbá mi, kí ló ń bọ̀? Ah, ah, bàbá mi, bàbá mi, bàbá mi, bàbá mi, mo dáràn, bàbá mi o.
Ẹ ǹlẹ́ o.
Ẹ máa bọ̀, bàbá ewu, ewu, ewu.
Kíni? Ọ̀tún. O sì wí bẹ́ẹ̀, o ṣe bẹ́ẹ̀, ó mà ṣe o. Ọ̀tún ò mọ̀ wípé ẹ̀dá kì í dára mọ́ kú bì kan. Òjó, ìyá òjó, ó mà ṣe o. Ikú mà dóró, ikú mà ṣe ká. Ọ̀tún, ó mọ̀ pé ẹ̀dá títí ni kákáyé já. Ẹ̀dá kan mọ̀ wá hù títí kúrígbàlò àdìtú òun lọ̀rọ̀ ayé. Bínú ilé ayé ò ti ṣe yé ni, òde rẹ̀ pápá ò yé èèyàn. Ohun tá gbàgbé rí orí ẹni rí, bọ́mọgidi bá gorí ìrókò èlé rí. Àfàdápadà bá ṣe pàdánù àdá, àfinúwénú ìwọ náà fúrú wọn jẹ. Ọ̀tún, bó o bá ní bá sọ ṣe dọ̀tí lọ́ọ́ ṣe fọ́, ìgbà wo lọ ní ẹ̀dá ò ní yasọ. Apàjùbà ọmọlẹ̀ ọ̀rọ̀ ojú àbúrò tó lẹ́nu ní bóde àìgbọ́n lọ́gbọ́n ti pani lára bí abẹ ọlọ́gbọ́n tó gbọ́n tó lẹ́nìkan ò gbọ́n. Ọ̀tún, òun ni bàbá ṣíwìn, ọ̀mọ̀ràn tó mọ̀ tó lẹ́nìkan ò mọ̀, òun ni bàbá wèrè. Oró tẹ́rin kì í ṣe wọn àjẹmọ́sí, òróòro pàápàá kì í ṣe wọn àjẹmọ́ra. Bá fẹ́fẹ́ bá wá ń fẹ́ títì ń jà, ọlọ́gbọ́n tó bá gbọ́n ìfarasinmi mọ̀jàmọ̀sá òun là á máa kíkanjú lójú ogun. Ọ̀tún, ìjà ló mọ̀ ó mọ̀ sá, òun ló fi gbógun lọ.
Ó wí fún.
Olóòótọ́ tí wọ́n ń bẹ láyé wọn ò pógún, sìkàsìkà inú ẹ̀wọ̀n ò mọ níwọ̀n ẹgbẹ̀fà. Ọjọ́ ẹ̀san wà lọ títí kò jẹ́ kọ́ràn ó dún ni. Ẹ rí báyìí, ó dáa lóòótọ́ kéèyàn ó dára, àmọ́ ìwọ̀n lèèyàn dára. Bó o tún bá dára, bó o bá wá dára tó dára jù ò ní ráyé gbé. Bó o bá tún wá burú jù tó o tún burú tó o tún wá ló burú jù ò ní rí gbà lò. Ẹ wá rí i pé ìwọ̀n tí wọ́n sì ló láyé. Ọ̀tún, ó rèé o, wọ́n ṣiṣẹ́ ìlú, wọ́n ṣiṣẹ́ ìlú, wọ́n ṣiṣẹ́ ìlú. Ọwọ́ àríbi tó ọba dé. Gbogbo bẹ́ẹ̀ dáwọ́ bá ṣe rìn pátá, kó máa rántí àtúbọ̀tán, kó máa rántí ọjọ́ alẹ́. Òótọ́ sì náà tó ń ṣe o. Orí òótọ́ dúró dúró lé lórí, òun náà ló pa o. Ó dáa. Ẹyin gbèsè bí àwọn bàbá wa ní olú ikú, òtítọ́ kan ò ní kú. Bàbá wa lọ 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 bí ọlọ, tá a wá rè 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 bí èrè, Níbi bí a bá lọ tá a kú òun náà lápadà fàbọ̀ sí. Ọ̀tún ti fàbọ̀ lẹ́ o.
Bàbá.
Ó ti fọwọ́ okùn lélẹ̀. Ọ̀tún, bó o bá wá délé òkílé o, bó o bá wá dájò kó kérò ọ̀nà mọ́jọ̀kún mọ́jẹ kò ló ní tí a bá ń jẹ lájùlé ọ̀run ni ọmọ bá wọn jẹ. Ìyàwó ọ̀tún, ìyá òjò.
Bàbá.
Elédùà ó dùn ó tì ọ́.
Àṣẹ o.
Elédùà wọ ọmọ rẹ sóore níwọ̀n ìwọ̀nba lẹ̀ dá gbọ́rọ̀ ló parí wọn.